Kọ̀kẹ́ rẹ̀ tọ́ ẹ dákun kẹ̀yàgò fún kí gbìyànjú má lọ mú bí dání. Ẹ má ṣe sọ ẹkún dẹ́rìn o, ìwàkiwà ọmọ ayẹlé ayé. Àjàǹsáré sáré o dúró. Ìgbésẹ̀ tẹ̀ dàbà gbẹ̀yìn yóò sáyé lọ́gbọ́n. Àjàǹsáré ènìyàn ò dúró. Máa gbégbèsè tí yóò dá o. Máa hùwà ìbàjẹ́ o. Láṣìírí ayé o. Ẹṣin ọlọ́rọ̀ jàǹsáré o. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, ẹṣin ọlọ́ra nínú ènìyàn ní kẹ́sìn lọ́rọ́. Àmọ́ èèyàn táyé ti bà èèwọ̀n jẹ́ tí wọ́n ò padà rí mú mọ́. Wọ́n yọ ọmọ kọ́mọ, wọ́n dèèyàn burúkú láwùjọ ni. Okùn tó gùn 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 tó gùn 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 ibì kan lọ́ti gùn wá. Ẹ̀wẹ̀nu lẹ̀kẹ̀wẹ̀nu ọkọ́. Ìkà ọ̀dà ọmọkọ́mọ ò máa yẹ lé ayé o. Jàǹsáré jàǹsáré o dúró. Ìgbésẹ̀ tẹ̀ dábàá gbẹ̀yìn yóò sáyé lọ.
Sadé mi, Abẹ́bí, kò sí ọkọ mi kó tọ́jú mi.
Yes.
Ọmọ àtọ́jú wọ náà.
Àmín mà.
Gbogbo ń bá tara rẹ̀ jáde pátá, ẹlẹ́ẹ̀nà rẹ̀ ló máa jẹ́.
Àmín.
Bọ́ọ̀bọ́kùnrin àtọ́jú rẹ̀, bọ́ọ̀bọ́bìnrin àtọ́jú rẹ̀, ọkọ ọmọ rẹ̀ àtọ́jú rẹ̀, ìyàwó ọmọ rẹ̀ àtọ́jú rẹ̀, ọmọ ọmọ gan àtọ́jú rẹ̀.
Àmín màámi.
Ó jọ mí lójú o, ọtọ́jú mi o, ọmọ àtọ́jú wọ náà, gbogbo ọmọ rẹ̀ pátá aláàánú náà máa jẹ́ o.
Màámi, pẹ̀lú gbogbo àdúrà tẹ́ ẹ ṣe yìí, ẹ ṣé tèmi ò bá tọ́jú yín, ta ló fẹ́ tọ́jú yín? Iṣẹ́ mi ni láti tọ́jú yín. Iṣẹ́ mi ni.
Ojú ọmọ máa mọ̀ ní kọ́lọ̀ fún alálàánú ọmọ, kọ́lọ̀ méje káyé sọmọdé adọ̀tàrí à kọ́ ọba ní kọ́ ọba ṣe ń kọ́ ẹ́. Àmọ́ o Sadé, ọ̀rọ̀ kan ń rú mi lójú, èyí mi mo fẹ́ kó ṣàlàyé rẹ̀ fún mi. Torí gbogbo bí ara mi yà, ó yí màámi owó pọ̀ lọ́wọ́ mi, màámi kò, èmi náà sì rí lóòótọ́. Àmọ́ níbi dókítà gbé bíìlì jọ̀rànjọ̀ràn kalẹ̀ kan ní owó a máa san rè, mo ti gbàgbé ibi máa gbé mo dé ni. Àmọ́ bí olédè kówó dé, kó o ká dúró owó nìkan, ẹ̀rù bà mí o, Sadé.
Màámi, ẹ kú àkíyèsí. Ṣé rí, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o, ká dẹ̀ máa ṣe dáadáa. Ó dá mi lójú pé ẹ ti ṣoore fẹ́yàn kan bí kan, bẹ́ẹ̀ kí èmi gan rí ẹ̀san ẹ̀kan nígbà tára yóò yá. Ṣàdédé ni mo lọ bọ́ ọmọkùnrin kan. Nítòótọ́ ọmọkùnrin yẹn, ó ti máa sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi, òun nífẹ̀ẹ́ mi. Àmọ́ èmi ò fi taratara gba tiẹ̀, mi ò dẹ̀ kọbi ara sí i. Mo kàn sáré lọ bá ń gbà yẹn pé ah, báyìí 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 ló ṣe lọ. Kò dẹ̀ ṣe mí ní kò ṣe méjì, mi ti expect ẹ̀, bó ṣe wọlé bó ṣe kówó jáde ni. Bó ṣe kówó jáde, ó ní ah, kí ló mo lè ṣe? Lẹ́yìn ní kí n sanwó hospital yẹn.
Ẹ́
Ah, ah, ó sọ pé òun máa fẹ́ mi tòótọ́. Ká má parọ́, ká má jalè, ọmọkùnrin nífẹ̀ẹ́ mi. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ báyìí tí ò fún mi. Ó lè yọjú ẹ̀gbọ́n báyìí, ó lè yọ ọ́ lé mi lọ́wọ́. Àmọ́ màá mi ṣe fẹ́ gbọ́, èmi ò lè fẹ́ o. Ah, ìdí méjì pàtàkì kan wà tí mi fi lè fẹ́. Àkọ́kọ́, mi ò like iṣẹ́ tó ń ṣe wẹ́dà ni. Ẹlẹ́ẹ̀kejì, ó ti níyàwó ilé, mi dẹ̀ ló wá jẹ́ pàbáyá ibẹ̀. Mi ò lè fẹ́ tó bá ti níyàwó ilé o.
lọ́ba tán.
Bẹ́ẹ̀ni.
Ọlásàdé mi àkọ́kọ́ iṣẹ́ wẹ́dà ló ń ṣe. Gbogbo nǹkan wẹ́dà tí ń gbé nǹkan rẹ̀ ṣe ní ìsìn. Mọ́tò ńláńlá wẹ́dà tí ń lò. Ilé báwọn dára wẹ́dà ń kọ́. Ó fẹ́ ìyàwó kan, ó fẹ́ èsì yìí ọ̀kan kó ti tọ́jú tiẹ̀ ni. Ìwọ náà wí ní sọ orí ó béèrè kó bá béèrè ojú ò lè yọkú ọ. Ẹ kó ti tọ́jú rẹ ní tiẹ̀ ọkọ mi, Abẹ́bí.
Ẹ wò, tẹ bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa mú lélẹ̀. Tẹ bá ti ní ká, tá bá ti ní pé ká wá fi ti wẹ́dà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, èèyàn tó ti níyàwó ilé. Ọlọ́run máa pèsè ọkọ ti tèmi, èmi ò lè bá ọkọ ju ọkọ o, Ọlọ́run máa jẹ́ mi ò lè ṣe yín. Ìtọ́nà sọ pé ó máa ṣe nínú ayé wa, òun ló ti ṣe yẹn. Ẹ kà fi mọ̀ bẹ́ẹ̀. Gbogbo èyí tó ń ṣe yẹn pé òun lè yọjú fún mi, òun lè ṣe gbá fún mi yẹn, kò bẹ́ẹ̀ mi ń lé. Màmí ẹ jẹ́ kí bá yín wà nǹkan tí ẹ máa jẹ. Mi ò lè fẹ́ o.
Ó lè yọ ló wí ni.
Ẹ wo mi ò lè fẹ́.
Sadé, Sadé, sí orí mi ò, orí pé a sì rè gbàgbé. Wẹ́dà ni, ó níyàwó lé. Kí n tiẹ̀ pẹ̀lú bí ó níyàwó sílé. Gbogbo gudugudu méje ya ìyá mẹ́fà. Ọmọkùnrin sí kẹ́bàá sọ pẹ́lọpẹ́ rẹ̀, ọ̀nà mi á ti jìn.
Lajà, mo ló dà.
Irú ìbéèrè wo ló ń bi mí yẹn? Ibo ni mò ń lọ? Ṣé ó wá go ni? Mo ń lọ bí iṣẹ́ mẹ́.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan.
Kí ni?
Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ náà, mo wẹ̀ tí kò sọ mi drop ẹ̀ sórí tébù kò tó mọ̀ àlọ́dẹ̀ tó ní kí nìyẹn.
Kí ló dé tó kọ fẹ́ràn kó máa dédé fa wàhálà? Mo ti ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ tí o ṣì ń bí mi pé owó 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 owó. Torí Ọlọ́run, ó ṣàárọ̀ kùtù, mi ò dẹ̀ fẹ́ wàhálà rárá, mi ò lówó kan báyìí.
Làjà, mi ò fẹ́ wàhálà láàárọ̀. Ṣé nǹkan wà ní kọ́kọ́ gbé compound? Máì kan tún gbóhùn wa láàárọ̀ yìí. Jọ torí Ọlọ́run, fún mi ní owó kò dẹ̀ máa lọ bí iṣẹ́ jẹ́jẹ́.
Ṣé mo ṣe mistake ní báyìí?
Mistake.
Mo ṣe mistake ní tó sì jẹ́ pé gbogbo ọjọ́ ayé tí wọ́n bá ti jí báyìí kó ṣáà máa fa wàhálà ni, kó máa fa jọgbọ̀n. Mo ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹ ni, mo sọ gbogbo ẹ̀ fún ẹ, kí ló tún fẹ́ gbọ́?
Ṣàlàyé pé kí ni?
Mo ti fi mímu lọ̀ yín, mo fi jíjẹ lọ̀ yín, ẹ̀kọ́ ẹlẹ́jẹ̀, ṣé kò sí?
Kò sí nǹkan. Àmọ́ ohun tó gbé mi yà sí ọ̀dọ̀ yín ó mà kọjá ọ̀rọ̀ jíjẹ àbí ọ̀rọ̀ mímu. Nítorí pé amúmi rí wípé ẹ̀ ń ṣe iṣẹ́ bí iṣẹ́ lóòótọ́, àmọ́ ẹ ò fìgbà kankan ní àkójọ. Ẹ wá ń ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jẹ̀jẹ̀ ìlérí ní èyí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí pé dídá tí a dá yín, ọmọ ológo ni a dá yín, ògo yín náà dẹ̀ ṣì wà. Àmọ́ ẹ̀yin lẹ fà á o. Ìdí tí ẹ fi fà á ni wípé ẹ ti gbé igun ilé igun sílé. Ẹni tí ẹ fi ṣe aya àkọ́kọ́ fẹ́ yín, egun ilé egun ni. Ẹ wò ó, tí ọ̀rọ̀ mi bá yé yín dáadáa, ó yẹ kí ẹ ti jù báyìí. Ó yẹ kí ẹ̀yin náà ti di olówó, pàápàá jùlọ kí ẹ ti kúrò ní orílẹ̀-èdè wa yìí, kí ẹ tún ti rìn káàkiri orílẹ̀-èdè mìíràn. Àmọ́ ìyàwó yín tí mo sọ lẹ́ẹ̀kan, òun ni ò jẹ́ kẹ́ ẹ ní àǹfààní àti débi àwọn tí mo sọ. Ọmọbìnrin kan dẹ̀ wà tó yẹ kí ẹ fi ṣe aya, àmọ́ ìyàwó yín ló takùn dín yín lójú báyìí, kò jẹ́ kí ẹ ní àǹfààní àti débi tí ọmọbìnrin wà, àbí kẹ́ ẹ tí ẹ rí gẹ́gẹ́ bí aya. Ẹ wò ó, tí ẹ bá lè ronú sí ọ̀rọ̀ yìí dáadáa, ẹ mọ̀ pé nǹkan tí mò ń sọ, nǹkan tí a mú mi dé ni, kò ń ṣe wípé mò ń da iṣẹ́ ara mi jẹ. Bẹ́ẹ̀ ni.
Ẹ alàgbà, ẹ jẹ́ wá nǹkan fún bóyá kẹ́ tiẹ̀ fi wọ mọ́tò àbí nǹkan.
Ẹ wò ó, ọ̀fẹ́ ni a fi fún mi, ọ̀fẹ́ náà la gbọ́dọ̀ dá padà. Ṣẹ́gbọ́n, àlàáfíà ni fún mi.
Àjàǹsáré ènìyàn ò dúró. Ìgbésẹ̀ tẹ́ dàbá gbẹ́ni yóò sáyé dọ̀gbọ́n. Àjàǹsáré.
Ẹ̀hẹ́, kí ló kàn mí pẹ̀lú yẹn? Jọ, kí ló kàn mí àti wọ́n àti fake prophet yín? Tèmi ní pé kó fún mi ní owó kó tó máa lọ. Tó bá fẹ́ wàhálà, fún mi lówó kó tó máa lọ. Mi ò fẹ́ wàhálà, fún mi lówó kó tó máa lọ. Lájà! Lájà! Fún mi lówó yẹn o! Ee, owó wàhálà o! Wọ́n máa lọ, wọ́n máa lọ kí máa wọ̀ ẹ́. Wọ́n máa lọ, wọ́n máa lọ kí máa wọ̀ ẹ́. Wọ́n máa lọ kí tó bá fi lè dá mi, tó bá kọ́ mi. Lájà! Wọ́n máa lọ! Lájà! Ah! Wọ́n gbọ́, wọ́n lọ àbí? Wọ́n máa lọ, wọ́n lọ, wọ́n padà wá mi, wọ́n bá mi ilé ìjọsìn gbọ́, wọ́n á ríran wò, wọ́n padà wá lẹ́yìn o, tó bá fi padà wá sókè wọn. Lájà! Máa lọ!
Lọ́dọ̀ ẹni sọ̀fìn ayé.
Kí ló fẹ́ mu? Why?
Àti pé ohun tó bá wù ní tó
You see, and normally ṣe bí wọ́n ní gbogbo méjì náà wọ́n ní ká máa mu.
kó má ṣe bà mí ní tẹ̀kọ́.
But really, I'm bothered.
Ló wá ṣe.
Ṣé o rí pé àwa là ń já omi sí a lot of class? But mo notice pé everywhere tí bá lọ lówó. Tí bá lọ sọ bí táwọn olówó àwọn olówó why?
Sórí àwòkọ́gbọ́n lélẹ̀ yọ.
It's bothering me. Kí ló dé? Why did you buy ọ̀rọ̀ ọkùnrin?
Torí ọ̀rọ̀ ló máa ń lọ sí wáyé. It's too much now. And again, àsìkò òun lélẹ̀. Time. Ó yẹ kí ọ̀rọ̀ òun máa disturb ẹ̀ kó máa dé kó wá máa mu ọtí. Ọmọ iṣẹ́ ò gbàgbé ẹ̀.
Ẹ̀bọ́n náà ní two bottle náà ní ká máa.
Èyí tó mọ̀ yẹn tó kúrò lè mélòó ni.
Àbẹ́ wo ọmọ tèmi ń bá wí, ẹ bó ṣe kó mu jọ, ẹ bó ṣe kó garu ẹ. Ó rẹ̀ kó fẹ́ kí n kó gbà tí fúnra àbí ó fẹ́ kí n gbá etí ẹ̀, mo rò kó lè yí àbí.
Ìwà rẹ̀ ni bó ṣe é ṣe lórí ni.
Wọ́n wá àǹtí, wọ́n sọ pé tí bá ti jáde báyìí sí, wọ́n ní ṣẹlẹ̀ yìí náà máa gbé báàgì, lẹ́ máa lẹ́run ojú, lẹ́ máa ṣe irun gàgàgàgà bí ọmọ tí ò ní ìyá, lẹ́ máa rìn kiri títì, àbí?
Àǹtí mi, wàhálà máa mi sì pọ̀ jù. Kọ́ fi mí sílẹ̀, wọ́n kò máa kanra mọ́ máa lè ra mi, kọ́ fi mí lẹ̀ kí n ṣe ayé mi.
Mo dáràn, mo dáràn. Máa ń ṣe ìwọ ọmọ yìí, ẹ bó ṣe ṣọwọ́, Ẹ mọ ọmọ tèmi bá wí tó ń warun kì.
Bó ṣe é ṣe rí.
Wọ́n kọra ọmọ ẹ, wọ́n lera ọmọ ẹ àbí? Ó mọ̀ pé tiẹ̀ lọ, ó mọ̀ pé táyẹ ló ń sọ àbí? Ó mọ̀ pé táyẹ ló ń sọ. Ẹ́ Ọlọ́run máa ju ẹ. Ọlọ́run máa ju ẹ. Wà lọ gbóyún wèrè kan wá sínú ilé yìí. Wo ìgbà yẹn ló máa mọ̀ pé wèrè lẹ̀gbọ́n tó ní. Ó sì wọlé lọ fún mi jàre.
Fi sílẹ̀, fi sílẹ̀, kọ́mọ̀ wulẹ̀ lọ ṣé bá ọmọ yẹn lè kuru lẹ́ẹ̀kejì kó gbóyún gbogbo ògbóró aṣọ ìyá ẹ̀, gbogbo ògbóró aṣọ ìyá ẹ̀ ló fi ń gbóyún káàkiri.
Kọ́ lọ gbóyún wálé, gbóyún wálé ṣùgbọ́n ọ̀dẹ̀.
Èmi ṣe ní gbogbo ọmọ kan máa fi gbóyún bó gbóyún wèrè wà wà gbèrè bó ti gbéra ni torí ọ̀ni ọba níwájú èmi rú rẹ̀.
Bí màá mi ṣe bá ṣe.
Ibi
Àmọ́ mi ọ̀rọ̀ wà.
jẹ̀ǹgbọ́
Wá lọ́dọ̀ Àjàlí ni. Ẹ mọ̀ tí mo sọ fún yín pé ó ní kí n wá wò. Mo débẹ̀ ló bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe mí lálejò ló ń lọ ló ń bọ̀. Mo ní wo ọmọkùnrin kan tó bá fẹ́ sọ ní kó sọjọ́ ń lọ, mo fẹ́ padà sílé. Tó mọ̀ tó máa dọ́rọ̀ kalẹ̀ ló bá ní ẹ pẹ́pẹ́ sí o. Látọjọ́ tó ti ń bẹ̀ mí pé kí n fẹ́ òun o. Mo ṣáà máa ń dì mẹ́nu pé òun ti níyàwó lé, òun ti níyàwó lé o. Wípé ọ̀rọ̀ dẹ̀ ti wá là báyìí sí. Òun là. Kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ló bá nítorí ìyàwó tèmi ṣe fẹ́ fẹ́ òun yẹn, ìyàwó dẹ̀ ti wá lọ lé sí pé lé ní lé mi.
Ibi afẹ́ gbòbì sí ibi tí lálẹ́ wù síbẹ̀.
Kí lẹ̀ ń sọ lẹ́nu màmí? Ẹ wo ọ̀rọ̀ kọ́ lẹ̀ ń sọ lẹ́nu yẹn. Èyí ṣé kí ìwà lọ fẹ́ ni? Èmi ò lè fẹ́. Irú ọmọkùnrin bẹ́ẹ̀ wà reliable. Èèyàn tó lè léyàwó lé ẹ̀kú òtóró obìnrin kan. Láti pé tó bá níyàwó mi lọ́jọ́ mi, á lè mi náà kú lé nìyẹn.
Kí ni bó o ṣe sọ̀rọ̀ rẹ̀ níjọ́ sí, bó o ṣe ròyìn rẹ̀, bó o ṣe ń tọ́jú rẹ̀, kó ń kówó kù ọ́, mo wá rò wí ah mo jáde sí rè ni ń yọ ọmọ ẹ̀ ń yọ máa tọ́jú rẹ̀, ń yọ máa tọ́jú èmi gan pàápàá, ń yọ ọmọ ológo ni náà lọ́ máa gbógo dìlé ìga. Sóò tó máa gbọ́ sórí lílọ lọ èsè lásán èsè yìí mi.
Màmá, tí máa gbọ́ yín dáadáa, ẹ ní ẹ fẹ́ kí n lọ bá yín dẹmọ níbì kan bíi fake pastor.
Kó o kàn débẹ̀, tó bá ti débẹ̀ bí àwọn wòlíì èké bí wọ́n ṣe máa ṣe ọ̀sán, bí wọ́n ṣe máa ṣe, Olúwa rán mi sí yín, ọmọ obìnrin yẹn kò ń ṣèyàwó yín, wàá máa lọ, wàá máa lọ bí ejò.
Mo gbádùn yín gan kí n kàn ṣe báyìí kí n ṣe èmi ò mọ̀ pé yín gan mọ̀ ń pa ẹ. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀yin ẹ lọ bí tẹ́ ẹ sọ ẹ kẹ́ ẹ lọ ṣe báyìí, kẹ́ ẹ lọ ṣe báyìí, kẹ́ ẹ ṣe ẹ bẹ́ẹ̀ ń kúrú tẹ́ ẹ ń ga pé kí n kàn ṣe báyìí, ẹ lọ ṣe bẹ́ẹ̀ ń bẹ̀ fúnra yín, ṣe ti gbọ́.
Àwọn wòlíì irọ́ ṣe máa ṣe ni ìran nínú ni wọ́n pè kọ́ lọ́hùn pè wàá máa ṣe bẹ́ẹ̀, wàá fi yọ̀ sí kó lè dùn.
Ìgbà tí mo fẹ́ lọ ṣe fúnra yín, ẹ ti sọ pé fẹ́ lọ ṣe fúnra yín bẹ́ẹ̀ ń ṣe màá ṣe báyìí, màá ṣe báyìí, ẹ̀yin lẹ máa sọ fún mi ni.
Ìbínú
Wọ́n ṣe pé mò ń bínú, mo kàn ń ṣàlàyé fún yín ni.
iṣẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀
Iṣẹ́ tẹ́lẹ̀ gbé fún mi nìyẹn, kẹ́mi lọ lè mọ bí fake pastor. Ẹ mọ̀ pé mo lè ṣe lẹ ṣe kí ni lẹ ṣe tọ̀ mí wá.
nígbà ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Kò dẹ̀ sí nǹkan tó máa end ẹ̀ náà jowó lọ.
Mi náà mọ̀ bí aṣọ kàríkàrí gbọ́fẹ̀ èlò ni.
Kò ná yín lówó rárá, ó sì máa ná yín bíi 30 b. Pàkó.
Èlò ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má bínú, gba ìpẹ́ ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi, bíi ₦30,000 ló máa ná yín.
30,000 ṣé mo kọ́ ilé apààyàn ni? 30 bẹ́ẹ̀lì 10,000 mo máa fún 10,000. Ẹ̀ẹ̀mejì mo máa mú kó máa kọ́kọ́ fún ọ lẹ́gbẹ̀rún 5, wọ́n bá parí iṣẹ́ máa fún ọ lẹ́gbẹ̀rún 5 kù.
Ẹ ní kí lọ pààyàn. Èmi náà lọ pààyàn tẹ́lẹ̀, ẹ wo bí. Báyìí ẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹ kàn jẹ́ ká kàn tiẹ̀ fi ṣírò ara yín wò, for example pé kéèyàn kọ́kọ́ tiẹ̀ kú fún yín. Kò yé yín pé ok, ẹ fẹ́ ra aṣọ tẹ́ fẹ́ fi sìnkú, ẹ fẹ́ ra báyìí tó fẹ́ mú dání lọ́jọ́ tó ń ṣe prayer fókù, ṣé èló ló fẹ́ kú lẹ́nu 10,000? Ẹ wá 10,000 báwo kéré o.
Ọ̀hún ra sọ́ọ̀sì kù ọ̀fẹ́ ní èsì sọ ní máa kúkò mi ọ̀rọ̀ kúkọ́ ni mo ń bọ̀ sọ yìí.
Ẹ yọ ní kú fún yín bọ̀ tẹ̀yìn náà, ẹ yọ owó sùtánà, ẹ yọ owó bíbélì kí n tó ra sùtánà, kí n tó ra bíbélì, ẹ yọ kó nu ẹ̀wọ́ tẹ̀ ń sọ yẹn.
Máa bọ̀ wá sùtánà.
Ẹ̀mí mi wá sùtánà, ẹ̀mí á gbà lọ́wọ́ yín. Irọ́ màá rọ́ màmá, ẹ má jẹ́ ká pariwo 30 bay.
Wo 10,000 mo máa ti kó 10,000, mo máa mẹ́gbẹ̀rún 5 kú ọ ní ìsìn, bó o bá parí iṣẹ́ máa fún ọ lẹ́gbẹ̀rún 5 kù. Nbí mi ìkọlà apààyàn ìbólógún 30 bẹ́ẹ̀lì 30 bẹ́ẹ̀lì ọ̀n tẹ̀rún mọ́ ibẹ̀ ni kó débẹ̀ kó san ojú rẹ̀ tó ni.
Ẹ farabalẹ̀, ṣe lè dá ṣe ni ẹlẹ́ni kí n lọ pààyàn, ṣé kò ju kí n pààyàn lọ ni? Kò ṣe pé a fẹ́ pasáyé ni.
Ó dá mọ́ bínú mọ́ bínú.
Èló lẹ ló wà nílẹ̀ báyìí?
Máa mẹ́gbẹ̀rún 5 fún ìbá bó o bá parí iṣẹ́ máa mẹ́gbẹ̀rún 5 kú pọ̀.
Ẹ dẹ̀ lẹ́ máa fún mi sùtánà.
Ṣé bó tún ti kí mọ̀ mú wa? Àwọn ọ̀dà máa mú kú ọ máa mú sùtánà àmọ́ yóò ní kí mú wa.
Ẹ máa mú sùtánà wá, màá ṣe bí iṣẹ́. Tó bá ṣe ya yín sí ni, tó bá yẹ pé next year náà lẹ láìkí pé fẹ́ mú wá.
Irọ́ o, kíákíá báyìí ni.
Bó ṣe ka ẹ ẹ ẹ lè mú wálé mi, ẹ máa gbà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Báyìí ẹ̀rọ tẹ̀lé wà tẹ̀lé náà
Oṣù kan náà ló lọ́wọ́ kan kò rí mo pé síta sọ lónìí kí màá mú ẹgbẹ̀rún 5 kọ́ kó bá lápá iṣẹ́ àmọ́ ẹgbẹ̀rún 5 tó pọ̀ Bẹ́ẹ̀ ni.
lọ́dọ̀ yín gangan. Ẹ ṣòwò àjò.
Iná mọ́rí rẹ̀.
Màá ṣiṣẹ́ fún yín, ẹ̀rọ abẹ́ yín gan.
Ìyá, tí n bá gbọ́ yín yé dáadáa, ẹni ẹ fẹ́ kí ọmọ yín kó máa pàṣẹ fún ọkọ rẹ̀ kó sì máa gbọ́ sí lẹ́nu. Èyí ń kéré.
Ẹ rí ilé ayé ara gbé láyé o, pàápàá jùlọ àwọn ọmọkùnrin ọ̀rọ̀ àǹtà nísìn ọ̀rọ̀ ní ìgbọ̀wọ́ kan ẹ̀jìká báyìí ní ẹ̀rà kọ́yìn ọ̀bà tètè ran ọmọ báyìí atẹ́gùn àkàngbè ńlá kan rè bọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe kọjá bí ọmọ mi náà máa darí ayé rẹ̀, ọmọ mi náà máa ṣe báyìí, máa ṣe báyìí, kọ́ mi báyìí kó jókòó báyìí kó jókòó síbẹ̀, kó báyìí kó sùn báyìí kó sùn síbẹ̀, bí mo ṣe fẹ́ rè ni.
Ẹ wo, kẹ́ ẹ tó kú òníyà yín, ń fún yín ní kinní kan. Kinní tí mo sì ń sọ ohun àtàkèrè ni ìyọ́dún. Mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá mi ni. Ń fún yín, ṣùgbọ́n èèwọ̀ kan wà ń díẹ̀. Ọmọ yín ò gbọ́dọ̀ fi kinní un, kò gbọ́dọ̀ fi ṣépè fún yàn, torí ẹni tó bá fi ṣépè fún ó ń tọ̀ wọ́n rìn wọgbó lọ ni.
Bí tiẹ̀ nídìí èpè, kọ́mọ̀ bá ti ń fi kinní ní sọ̀rọ̀, ó fi ń sọ̀rọ̀ sọ́kọ rẹ̀, bó bá ti gbọ́ sí lẹ́nu, kí ló fẹ́ fẹ́ pèsè ẹ̀ nídìí èpè.
Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ ká lọ, ẹ wá lọ gbà.
Ẹ ṣé bàbá.
Ẹ kárí.
Ẹ ṣé o.
Mami, ah, ooo, ta ló rán ẹni gbogbo iṣẹ́ tẹ̀lé jẹ́ ìtorí Ọlọ́run? Mi ò rán jẹ́ tẹ jẹ́ yìí náà, mi ò rán iṣẹ́ yìí.
Orí tiẹ̀ náà ni.
Ah, torí tèmi kọ́ o, torí tèmi kọ́, ṣe á fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́. Gbogbo ara àtẹ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó máa já sásọ o. Nǹkan tí mo ṣe wà yìí o, èmi o, mi ò ní fẹ́ ọmọkùnrin yìí. Torí yes now, mi ní kọ́ pé ìlú ẹ̀ máa ṣe tọ́sí bá dọ̀la sí ọmọ máa fi bíyàn pé torí ẹ̀ lọ ṣe léyàwó lọ, àbí tí ọmọ máa wò pé ẹ̀rọ I can't ní ìtí
Ẹ̀ sì yí ọkọ̀ jẹ́ kó ní ìwọ ọ̀ka lẹ́nu jẹ́ kí kálukú ni ó bá wù wọ́n.
Wo, èmi ò fẹ́ o, mi ò fẹ́.
Ẹ̀dá ẹ̀ máa ṣe o, bó tilẹ̀ wù kó kẹ́rẹ́ tọ́.
Bí ẹ ti lọ kí ni kẹ́ ti lọ padà, mi ò fẹ́.
Ẹ dákun kẹ́yàgò fún kí gbìyànjú má lọ mú bí dání. Ẹ má ṣe sọ ẹkún dẹ́rìn o. Ìwàkiwà ọmọ ayẹlé ayé. Ajá ń sáré, ènìyàn dúró.
Hey, mami.
Ìgbésẹ̀ tẹ̀ dábàá gbẹ̀rìn sáyé.
Mo ń lè owó ìjì Èkó.
Àmọ́ Báńkẹ́, Báńkẹ́ tuntun sọ mọ̀ wípé kó tọ̀ mọ́ ọmọ mi lọ yìí o. Ojú mi dọ̀wọ́ ẹ o. Ojú kẹfà, ojú kèrè ló mú lè kó yìí o. Ó sì mọ̀ pé kó yẹn ìran bàbá mi kò débẹ̀ rí o.
Ẹ wò mọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀. Ṣẹ́rí Kádíjà bó ṣe wà yìí, ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi ni. Kò sí wàhálà. Nǹkan tèmi kàn fẹ́ ni pé kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́ kó kó èrè Èkó kó kó wá sílé.
Lágbára Ọlọ́run, Kádíjà kéré Èkó, a kò wálé.
Ọ̀rẹ́ mi, ṣé yẹn ni pé èmi náà ń lọ Èkó? Èkó wéjèlè. Màámi, èmi náà ti ń lọ Èkó nìyẹn. Mo mọ̀ pé Èkó tí mo lọ yẹn, mo máa kéré òkò délé ní sẹ́ẹ̀. Tó bá ń ka olóríire èèyàn lẹ́kọ̀ọ́, èmi gan-an mo gbọ́dọ̀ tọ́ka mi ṣáá ni. Gba fóònù ẹ̀, gba fóònù ẹ̀, gba fóònù ẹ̀.
Bó ṣe máa rí nìyẹn. Kádíjà.
Màámi.
Máa rántí ọmọ tó ń ṣe o, rántí ọmọ tó ń ṣe o. Èkó pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ bí mo ṣe ń gbọ́ o, n ò débẹ̀ rí o. Ó mọ̀ tẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ibi ọ̀rẹ́ rẹ bá gbẹ́sẹ̀ sí, ibẹ̀ náà ni kí wọ́n náà gbẹ́sẹ̀ rẹ sí. Wọ́n gbẹ́sẹ̀ kọjá ọ̀rẹ́ rẹ o. Dákun Kádíjà.
Ẹ wò mọ́ mi, mo fẹ́ kẹ́ fi ọkàn balẹ̀. Kò sí wàhálà lágbára Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ màá máa mọ́nítọ̀, kò dẹ̀ ní sábúrú lágbára Ọlọ́run. Ire ló máa bá padà wá sílé lágbára Ọlọ́run.
Òun lè ti gbọ́ lẹ́nu ẹ̀yẹn o, wípé mo máa kó èrè oko, máa kó délé. Màámi, ṣé pèmí náà lè darí Èkó? Pèmí náà tiẹ̀ lè fẹsẹ̀ mi sọ pé mo fẹ́ tẹ Èkó, àbí òun ṣèkó náà láti ń wò lọ́kàn tí mò ń wò yẹn. Bọ́dà Sàmọ́lù olórí ibú níjọ́ tí wọ́n ń lọ yẹn, ṣebí mo sọ pé kọ́ mú mi dẹ́kọ̀ọ́, wọ́n ní ẹ kí n sì dúró náà, kí n sì ní sùúrù, àṣírí tèmi náà gbẹ́rẹ́ ló máa wọlé wá bá mi. Ah, màámi, inú mi dùn, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi kó ṣe é. Ṣe tún rí èékánná yìí níṣẹ́ tó dénú ìlú yìí ló ti ní kóun tún gbé mi lọ ṣèkánná, ó tún ti ṣèkánná fún mi. Màámi, ṣe bẹ́ẹ̀ rí. Ó ní pé torí kóun ò fẹ́ káwọn èèyàn rí mi nídìí pé ọmọ oko ni mí, bíbí òun wá mú mi látoko, òun lòún ṣe ní kóun ṣe léyìí fún mi, pé tó bá ti rí mi wọ́n máa rò pé bóyá èmi náà Èkó ni wọ́n bí mi sí. Wọ́n nítorí pé gbogbo èèyàn tó wà lẹ́kọ̀ọ́ ló máa sọ pé ọmọ Èkó ni mí, ọmọ Èkó ni mí, ọmọ Èkó ni mí. Tèmi náà bá ti sọ kémi náà ní ọmọ Èkó ni mí.
Agbára ọlọ́bí òṣèré nù.
Àmín.
Ọ lè kó lọ sóríire.
Àmín.
Ọ̀rọ̀ kọ̀bọ̀gìnì ọkọ̀ lélẹ́kọ̀ọ́ tèmi náà mọ gbé bẹ̀ tó mú mi lè kó tí mo gbé kó yóò sì dára fún gbogbo wa. Ṣé ọjọ́ lálàáfíà kọ́kàn ò ní ṣe yín.
Ẹ jẹ́ máa lọ. Màámi ò ní jẹ́ ká máa lọ nìyẹn o.
Kọ́kàn ò ní ṣe yín. Bá a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ṣe mọ́ ṣe nù o. Torí ayé ẹ̀mẹ̀ tí a ti mo lọ sẹ́kọ̀ọ́ lọ. Kádíjà.
Ẹ dà màmá.
Dákun dá fún yín o.
Yes ma.
Ẹ máa lọ rí o.
Àmín ma.
Ẹ máa bọ̀ rí o.
Àmín ma.
A máa tún ṣe fún yín o ẹlẹ́dàá ìyá mi.
Ọ̀rẹ́ mi.
Ọ̀ra.
Wọ́n ti lọ.
Wọ́n ti lọ kẹ̀. Ọ̀hún náà ni mi fọ kí n wá ṣàdúrà òun lé.
Mo ti ṣàdúrà fún un.
Ẹ ò fọ kádúrà iye gbà, ó yẹ kádúrà ìbánẹ̀ kó lè gbà lówó ọmọ.
Akúkú dúró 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 pé máa tó dé náà àárín yín.
Ẹ burú. Ọlọ́run àjọ lọ re, kan bọ̀ re, kan kéré oko kan kó wálé.
Àmín. Àmín.
Ṣé wo ṣàlàyé nǹkan kó má ṣe jẹjẹ lẹ́kọ̀ọ́? Torí Èkó wọ́n gbàgbẹ̀rẹ̀ rónìí o.
Kò ṣàlàyé ń.
Mo sọ fún.
Kò ṣàlàyé ń.
Mo fa etí ẹ̀ báyìí. Mo ní Kádíjà n ò lẹ́bí lẹ́kọ̀ọ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ o.
Ètí rẹ̀ ní èrè mi náà fẹ́ wá fà kò lè gbọ́ Mo dẹ́gbọ́ rẹ̀ náà kẹ̀ sọ̀rọ̀.
Mo ti fa etí fún. Mo ti gbàdúrà fún.
Ọlọ́run àjọ ọ̀hún dá. Ẹ tó ebùrú ẹ̀dẹ̀ bá mi kí gómìnà wọn náà wọ́n o.
Àbí o.
Ebùrú o.
Òkú tọ́jú mi, òkú tọ́jú mi, ọmọ àtọ́jú wọn náà o. Ọmọ mi ròyìn rẹ o, ó ròyìn rọra, ó ròyìn. Ọlọ́run àṣẹ ilẹ̀ ọ̀rẹ́ ara yín, agbára lọ́wọ́ Ọlọ́run ábísùnkù àbíwálẹ̀.
Inú mi dùn pé mo fojú kàn yín lé mi nítorí òun náà ti máa ń ròyìn, àmọ́ mo wá fẹ́ jẹ́ kẹ́ bá mi bẹ̀ yín. Ó máa ń pariwo pé òun ò lè tẹ̀lé mi lọ́lé o, òun ò lè fẹ́ mi o, nítorí ìyàwó tó wà nílé mi o. Ọlọ́run dẹ̀ ti gbéṣẹ́ dé báyìí. Ọlọ́run ti yà mí yéṣù, ìyẹn ti kó kágárẹ̀ ẹ̀ lọ. Kó dẹ̀ máa bọ̀ ńlé, àdágbé àdáfà ni mò ń ṣe sí. Máa bọ̀ káàdẹ̀jọ́ máa kó pa báyìí. Ó ní rọ́, ó lẹ́yìn nígbà. Ẹ̀hẹ́n. Ó dà, jẹ́ kí n wá mójú ajé kò ní sọ. Bóyá ọmọ wa gbà àbí wọn ò ní gbà, àjọ mọ̀.
Ṣé bó ṣe wí sí ọ̀rẹ́ mi? Èkùrọ́ òótọ́ ni. Sórí ọmọ mi, èsì ọmọkọ́mọ, èsì ṣe ìyàwó sára. Èsì ọmọ orìnrìn kò ní àbírí orí orí nírè ọmọ burúkú. Èmi ni mo wí sí lọ́ọ̀tọ́ wí mẹ́fọwọ́ sí i. Àmọ́ ní kòríta bídè, mo ti fọwọ́ sí i, mo ti fẹsẹ̀ sí i, mo ti kí gbogbo ara bọ̀.
Màámi, bẹ́ẹ̀ lẹ sọ pé.
Àwọn náà bí ó mú mẹ́fọwọ́ sí tẹ́lẹ̀. Àbí àmọ́ ní ìsìn mo ti kí gbogbo ara bọ̀. Àbí? Mo ti kí gbogbo ara bọ̀. Sórí ẹ máa bọ́kùnrin àbíró, ẹ máa bóbìnrin àbíyè, ẹ ní rí ìdààmú, ẹ ní rí wàhálà. Ẹ ọmọ ìsìn ẹ kàn fi bẹ́ẹ̀ bímọ lọ́pọ̀ mọ́ ni. Kẹ́ bá ti lé bí ìbejì lẹ́ẹ̀mẹsàn.
Lẹ́ẹ̀mẹsàn.
Déédéé ara ló ṣe. Owó wà lọ́wọ́
Ọ̀rẹ́ jẹ́
Màámi, bó ṣe wù mí bí kò máa tẹ̀lé mi lọ báyìí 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 báyìí.
Sọ̀rọ̀ ọmọ mi ó wẹ̀, ẹ ṣe ìyàwó sàrà àbí ẹ sì sọmọ burúkú méjì mọ́ lọ́pọ̀ mélòó mo bí. Mo fi ń dán ọ lójú ọ̀bọ̀n sẹ́rìn. Bí wọ́n bá fi máa dé níwòye ọ̀la sílé rẹ̀ wà àti báyàwó rẹ̀. Àbí kí ni?
Bẹ́ẹ̀ni, sísá mi tẹ̀lé lọ tẹ́ bá sí lọ.
Àwọn ìbò wá fi yẹ ẹ wá tẹ̀lé.
Mo dá lóhùn. Bóyá màmá pọmọ ọlọ́mọ ránṣẹ́. Ṣé tó yẹ ṣe wọ́n jẹun torí tí ẹ̀ ń ṣe bẹ̀?
Màámi, ṣe rí eléyìí nìkan ó ti tó lóúnjẹ fún mi, mo ti yó. Ó ti parí báyìí, mo ti yó, mo ti wà ókè.
Ó ṣe wá òkè.
Very fine.
Ẹ jọ̀ọ́ nítorí tí Ọlọ́run, mo fúnà bá bẹ̀ yín. Ẹ jẹ́ kí ìyàwó yìí kó padà wọlé. Ẹ jọ̀ọ́ nítorí tí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wọlé Ọlọ́run kí bá mi wọ ọmọ lára. Ojoojúmọ́ ló fi ń sunkún láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà kò ń ṣe àjòjì òun náà. Mo dẹ̀ ti jẹ́ kó mọ̀, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún un. Béèyàn bá tó kọtí ikún sọ̀rọ̀ táwọn èèyàn sọ, á dàbí pé orí èèyàn gan ni ò pé ni. Nígbà tó Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe àgbákò ni. Ní kéèyàn owó sùnsùn náà tí mo fọwọ́ ara mi tí mo lọ gbé àgbákò níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, mo wá gbé inú ilé. Wọ́n ti jẹ́ kí n mọ̀ pé egun eléegun lélẹ̀. Mo dẹ̀ ti sọ fún un. Tó kó ní kálukú rọra máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà dẹ̀ ilé máa ń gbóná mọ́yàn lára ni tó bá bẹ̀rẹ̀ wàhálà. Tó mo dẹ̀ ti wá padà rí i pé ó dà pé egun eléegun ni lóòótọ́. Àmọ́ ẹ̀yin tẹ̀ wọ́n á bá bẹ̀bẹ̀ yìí, tẹ́yin náà bá rò pé nǹkan gidi ni, mọ ẹlẹ́gbọ̀n àbábúrò, ẹ wá wò pé kó gbé egun eléegun nírú ẹ̀hún yẹn, màá ní òkè o, bóyá. Àmọ́ tí kò bá ti ẹ jẹ́ kó ní kálukú rọra máa lọ́
I believe àwọn fake prophet yẹn. Irọ́ ló pọ̀ jù nínú wọn. Baby, you know I love you so much.
Ah, love ni. Bá àgbákò jẹ máa ń ṣe ni àgbákò náà, love náà ni ó máa wá kiri. And then gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ẹ wò ó, ẹ pa òbóró mọ́, ẹ kó òbọ́ ọmọ yẹn, ọmọ yẹn ti rí irun ọjà. Torí ìyàwó tuntun ti wọlé. Ọlọ́run ti jíǹkẹ́ tí nǹkan dẹ̀ ti ń lọ bó ṣe jẹ́ kó lọ, so kéèyàn yé dára ẹ̀ láàmú.
Àwọn kó ojú òsíjọ́ wo ni ìyàwó tuntun ti wọlé.
Baby, you're joking.
Ṣé bó ṣe máa ń fẹ́yàwó nìyẹn? Àwọn ẹ̀ ń bá wa ṣeré pa.
Èmi ò fi nǹkan tí ò dá ṣeré, ẹ máa fi. Darling, babe,
Hey, baby.
come now. Àwọn àlejò ń bèrè ẹni, wọ́n fẹ́ kí ẹ.
Wọn ò gbà mí gbọ́ngbà tí mo sọ wọn nìkan jẹ́ kí n pè é kó kúkú wá yọjú sí wọn.
Ẹ wo, kò sí pẹ́ jù o. Ọ̀rẹ́ mi sì lè wọlé, ilé ní ilé ẹ̀, wọ́n jọ máa kọ́ ọmọ olùbọ́ ni.
Wọ́n lè kọ́ ọmọ olùbọ́n bí. Àbí wọ́n wá lọ next flat àbí next street. Èèyàn lè kọ́ ọmọ olùbọ́n gbogbo bẹ́yẹn. Bóyá kó bá mi wá nǹkan tútù fún wọn.
Àti ìlú ẹ jọ̀ọ́ àǹtí, ṣé ẹ mind ya drink àbí mo lóúnjẹ ẹ bá kó jẹ lẹ́fẹ̀ẹ́ jẹ?
Ìgbàjẹ́ máa ń dọ̀là ń jẹ́ tútù.
Ẹlẹ́dàá mi á fi yà jẹ ọmọkùnrin.
Kí ni?
Òbí á jẹ́ mi báyìí. Lọ ìkà ni ọmọkùnrin yìí. Ó máa fi yà jẹ, ó fi yà jẹ mi. Ó fi yà jẹ, ó fi yà jẹ.
Ọlọ́run á dà.
Ṣé kọ́ mo bá yín sàlẹ̀ ni? Wọ́n mú kóòkì tútù bá yín sàlẹ̀. Wọ́n fi tó bá tún jẹ́ ìkú tútù. Á pè wọ́n. Wọ́n máa jà sí àbákò.
Kò yé wọn ni.
Nígbà lẹ́yìn àríru lọ́ọ̀bù tí ẹlẹ́ tí kò tó lọ gbàgbà kó wọlé. Gbogbo àwọn nǹkan tó tutù. Tó tutù. Tó tutù. Wọ́n mọ̀ pé tútù ó ṣe kí ní pamọ́ tútù. Ó ti di búlọ́ọ̀kù sínú nìyẹn.
Kẹ́mi láàárọ̀ tí máa ń sọ̀rọ̀, òun ló jókòó ẹ̀. Ẹ̀wọ́n ìgbàgbé bó ìṣẹ̀lẹ̀ o. Tó bá ń gbọ́ ìfẹ́ ọ̀tọ̀, owó ọ̀tọ̀, ìfẹ́ ló jókòó yìí. Ẹ̀wọ́n mi jọ tó lọ lọ́jọ́.
Kò tiẹ̀ sí rọ́nù nǹkan tó sọ̀rọ̀. Nǹkan tó kọ̀ọ̀kan tó ń ṣe mí kàyéfì ẹ̀ ojú wípé báwo lèèyàn ṣe máa fẹ́rù ọmọ tó fine báyìí tó máa tún máa fi yà jẹ́ ọmọ tó bá jẹ́ pé sáìdì alọ́hùn yẹn tá àti wá ni àwọn ọmọ àti pa ọ̀wọ́ yẹn o, because oh, ah, I'm not joking. Àwọn boys wọ́n ti wá from nowhere, wọ́n ti yìnbọn because ó wà pẹ̀lú ọmọ tó fine báyìí. Àwọn èèyàn sì ń bínú, wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó wá tún wá rí kó wá wà lọ́wọ́ ẹ̀, ó tún wá maltreat ẹ̀, ó jẹ́ kó wá bí òun bá nínú jẹ́. Ẹlòmíì kò máa bínú pé this guy doesn't know the value, pa pa wọ́n náà máa yìnbọn.
Just like that.
Ọ̀ wọ́n pa ìmọ̀ eré wọn. That is to say, tó bá wà pẹ̀lú ọmọ tó fine, tó wà okay báyìí, ẹ̀tọ́ ẹ̀ ni, it is your right, civic duty láti tọ́jú ẹ̀. Tó bá ti ṣe anything wrong, ó ti it's a criminal offence. No, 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 obi dẹ nǹkan tí mo kàn máa sọ fún wọn ni pé o ti bọ́nú ayé, èmi tó wà pẹ̀lú yìí, I will take care of you and I make you happy. Nǹkan tó máa ní láti ṣe fún mi ojú pé whatever tó bá jẹ́ nǹkan tó ń bà inú jẹ́, your past, keep it where it belong. That's the past. Èmi tó wà pẹ̀lú, I will make you happy. By the way there, níbo lẹ́ ń lọ lálẹ́?
Ibo la fẹ́ lọ? Àmọ́ ibi tá à ń lọ lálẹ́ yìí.
Ẹ mo bí tẹ́ lọ. Okay, let's do this way. Let's start by having fun. Let's look for one of the best clubs. Ká lọ jayé.
Ìfàs Kẹ́mi, ó dẹ̀ sọ̀rọ̀ náà. Ẹ́ sọ̀rọ̀ náà.
No, no, kò ní láti sọ̀rọ̀.
Fẹ́ kí n sọ, kò sí problem.
Oṣù báyìí, wá ṣe é.
Súnmọ́ mi ṣe ń ro wá.
Wọ́n ló ní kún ẹ̀ káwọn náà.
No, máa tọ́jú ẹ̀.
Ó trust ẹ̀
Mo mọ̀ lọ, mo mọ̀ lọ́kàn ara pé máa tọ́jú ẹ̀.
Trust ẹ̀. Lálẹ́ ọmọ àgbà.
Ẹ̀yin Gẹ̀ẹ́sì, báwo lẹ ṣe mu ọtí báyìí? Ẹ kàn lu ọtí, ẹ mu ọtí, ẹ ṣe fàájì sí mi lọ́rùn, ẹ ti ń dán ojú. Ah! What's happening? Ok, mo ti mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti di alẹ́, we will start another round of fàájì and lọ sí Elégùṣì.
Wow! Elégùṣì spender, ṣáná wọlé, ṣáná wọlé, oṣù máa jẹ́.
Exactly. Ṣé ìwọ mọ 100% bar?
Mo mọ̀ gidi.
Màá gbé iṣẹ́ ayé tí wọ́n ṣe létí omi, màá gbé iṣẹ́ lálẹ́. And I will make sure that you guys have fun.
Ayé gangan nìyẹn, ayé fọ́rìn yìí ló kà, but èmi ò tí gbà pé mi ń jayé báyìí o. Bá ti bá kàn rí nǹkan kan tó ta yẹ́rìyẹ́rì lẹ́nu pé kan fún àyà ń rìn mí pẹ̀lú gbólé tèmi kan mọ̀ bá mi wé ẹran dédé.
Láwọn olú ní kán gbé gizzard wá fún. Tó bá jẹ́ ẹja lásán ni kán ṣe wọlé fún un. Ṣé o mọ ẹni tó jókòó yìí ni? Láwọn olú big man ló jókòó yìí náà. Ipò owó ló ń wò yìí o, babe.
As a matter of fact, èmi kọ́ ni màá tún wá control. Kó má rò bóyá mò ń ṣe àròyé. Wọ fún rẹ báyìí, ní kò fẹnu ara ẹ báyìí, kò fi pé méje. Control wọn, kò sọ̀kọ́ tó bá fẹ́. Ṣé àwọn epo ni àbí ta ìrówó rà? Èmi Láolú. Bí pé bó ṣe wà lẹ̀ nígboro bó ṣe àgbàgbé bó ṣe ṣẹlẹ̀ o.
Kí ló ń ṣe Kẹ́mi? Ṣó fẹ́ dànù ni?
Má bàa fàájì jẹ́ fáwọn ọmọ yẹn, kí ló dé?
Ọtí mélòó ni bèbí mu tó lè fi dànù báyìí?
Eléyìí ò wà òkè, eléyìí ti fine gan ni.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Kó má dàbí pé bóyá máa ṣe rẹ̀ léṣe. Téèyàn bá ti yó báyìí, The best thing ni pé kéèyàn lọ fi síbi tó máa sùn kára ilé ìwálẹ̀, bóyá kí mi lọ gba yàrá mi kóun sùn, tó bá ti jí, I will move from there.
Wọ́n lè máa take care.
Èmi ní mímọ́ tí mi.
No, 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 ó
Excuse me, ọmọ òtẹ́lẹ̀ léyìí, a ṣe ń kọ́ lọ́tí mu ni. Èmi láyé mi.
Téèyàn bá ti wà
Tébù yìí lásán kò tó mi parẹ́. Mo lè mú crate 20.
Wàá ṣe
Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí orí.
Máa tọ̀ báyìí ni.
Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí.
No, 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 don't worry.
Bá mi bá bẹ̀ ṣí, bá mi gbé kinní sílẹ̀ jáde, má bọ̀ tí
Ṣé bá mi take care ṣe ti gbọ́jọ?
Má bọ̀ tí jẹ́ fún mi jẹ́ rọra.
Kẹ́mi má wọ̀ máa.
Ọtí ló dẹ̀ ó ti wà nínú ìgbà tó ṣe wà yìí.
À ń bọ̀, à ń bọ̀. Má dànù jọjọ.
Ẹ rọra fara yín.
Ẹ kẹ̀mọ́ kẹ̀mọ́.
Ẹ̀mọ́lísì.
Láàánú.
Ó Ọlọ́run.
I trust you.
Má disappoint.
Fá nǹkan ẹ̀, fá nǹkan ẹ̀, fá nǹkan ẹ̀, má wọ̀.
Mo fẹ́ mu sí.
Kókókókó. Yóò bá rìn kó wọ.
Má disappoint ẹ.
Ó lè gbé ní. Ọ̀rẹ́ ìjọ lè tà ń sọ jù, ṣàánú mi. Ṣé mo rí ìṣó òun ẹ̀? Ó náà bí mi wá kan náà, ọ̀bọ tó jókòó délé kan nìkan wo kò tiẹ̀ wọn náà, mo láìkí rẹ̀.
Òwò táṣẹ́rẹ́ ṣọpẹ́ tiẹ̀ farabalẹ̀. Ṣorí lálú tó dé yìí, ó sáré wá ni. Àwọn babaláyé mẹ́rin ni mò ń dóde lórí tébù yìí. Farabalẹ̀, ó dẹ̀ nìkan nu wọn tó bá ń gbọ́ fáìtà ìjẹ̀dẹ̀ tó kọlà ìlà owó ni o. Tó bá ń gbọ́ 50 by 120, ó máa tún fẹ́ ní 1 acre. Farabalẹ̀, ìwọ́n tó lẹ̀ pa ẹ̀ tó ń fáìtà bá tẹ̀, wọ́n á tó mi báyìí ni. Wo á tún ayé ẹ̀ ṣe. Farabalẹ̀, tó bá ń gbé AK money, àwọn onílẹ̀ níjẹ̀dẹ̀.
Kí ló ṣe tó ń ké? Sọ̀rọ̀ náà, kí ló dé tó ń ké? Okay. Anyway, mo mọ̀ nǹkan tó máa jẹ́ kó máa ké. Ó dẹ̀ máa dùn mí gan. Torí ìgbà tí mo gbé ẹ wọnú ilé síbí, ká máa sùn, mo gbìyànjú àti máa fọwọ́ kàn ẹ́. I stayed on my own. Àmọ́ òun fúnra ẹ̀ ló ń fà mí, tó ń fà mí. Yeah, but fine. Ó lè ti wà tipsy, but mo gbogbo ọ̀rọ̀ kan mi ní pé nǹkan tó ń wọ̀ ẹ́ ni. Àtìgbà tá a ti fẹ́ra wa, nǹkan kan ò tí ì ṣẹlẹ̀ láàrin wa. Bóyá you are seeing this as an ample, ample opportunity fáwọn méjì láti ní nǹkan papọ̀. And we both enjoyed it. It was more or less like a mutual consent. How come tó wá di pé I don't like this. I'm sorry. I'm sorry. Tó wáyé pé ó ń bí ẹnu. But whatever the case may be, ṣé o gbọ́dọ̀ mi? Please. Àwọn nǹkan tí mo ti promise ẹ tẹ́lẹ̀, mo fẹ́ kó rí ní rí pé bóyá mo kàn bẹ́ẹ̀ sùn, bẹ́ẹ̀ sùn lásán, àbí ó ní nǹkan tí mo ní lọ́kàn tó yàtọ̀ sí nǹkan tó dáa. Ká tó kúrò níbí, màá rí pé mo fún ẹ ní check of ₦200,000. Kọ́kọ́ gbà yẹn náà. Yeah, to start with. And then if there is any other thing tó bá rò pé mo ti sọ pé mo fẹ́ ṣe or tó rò pé ó yẹ kí n ṣe fún ẹ, máa mú wálé ẹ̀ kankan. Let's start taking them one after the other. Is that okay? Nítorí pé I have a plain mind. Mo nífẹ̀ẹ́, mo like ìgbà tí mo ti rí ẹ, ó dẹ̀ wọ́n mí lọ́mọbìnrin. So there is no reason for me láti ṣe pé máa maltreat ẹ. Ká ní mọ̀ pé I don't know. Mi ì fẹ́ believe pé bóyá nǹkan tá a ṣe yẹn ló ń jẹ́ kó máa ké ṣá, but whatever the case may be, I'm so sorry. Walk there, come closer. Come. Pẹ̀lẹ́. I'm so sorry. Sorry.
Ah, ó yẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ah, ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ lórí ìdílé yìí, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, a dúpẹ́ tó gbogbo tẹ̀yìn ti ṣẹ́ kò tún ní gbérí mọ́, ẹ gbà ọpẹ́ wa. Olúwa, gbogbo ogun ìkọ̀kọ̀ náà, a dúpẹ́ torí pé ẹ ti ṣẹ́. Ah, Olúwa, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi, Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Alàgbà, ẹ fi hallelujah mẹ́ta, ẹ fi yìn Olúwa lógo. Ṣé bí mo ṣe ń gba àdúrà lọ, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé ogun tó gbérí nídìílé yìí ó ti wọlẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ wípé gbogbo ogun náà lòun ti ṣá pátápátá tí ò kù ẹyọ kan. Kò wọ́pọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń ní àkíyèsí báyìí. Ṣùgbọ́n mo bá yín dúpẹ́ nítorí pé ẹ̀mí Ọlọ́run fara wọ̀nyí tẹ́ fi gbérú ìgbésẹ̀ tí ẹ gbé lè ní tẹ́ fi invite wa wá síbí báyìí. Alàgbà, bá ṣe wá ń gba àdúrà lọ, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé òun fẹ́ kẹ́ ẹ bá àwọn pàdé fún ọjọ́ 3 pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Nínú àwẹ̀ àti àdúrà yìí, lẹ́yìn ọjọ́ kẹta, ẹ̀mí Ọlọ́run tún tẹ̀síwájú, Ó ní nínú ìṣípayá tẹ́ ẹ bá sùn lọ́jọ́ kẹta yìí lẹ máa ti rí ìbẹ̀rẹ̀ àti òpin ogun tó ń jà yìí.
Pé kí n gbàwẹ̀ fọ́jọ́ 3.
Ọjọ́ 3.
Pẹ̀lú àdúrà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ọjọ́ 3, ọ̀nà ńlá.
Bẹ́ẹ̀ni.
Má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tí wọ́n máa sábàá dọ̀tun. Ẹ ṣé gan.
Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn ayé inú ilé yìí ká o.
Àmín. Ẹ ṣeun. Thank you very much.
Lẹ́yìn sórí this time around tó wà, àwọn èso tó wà nílẹ̀, àwọn èso wẹ́rẹ́ tí Ọlọ́run dá ni. As in, tá a bá ń sọ̀rọ̀ nípa wọn bẹ́ẹ̀, àwọn ọmọ tó pé wọ́n ń sọ tọ́lọ́run ti rin tó ti bu omi rin, òun làwọn ọmọ tó wà lọ́wọ́ mi lọ́wọ́, àwọn tó pé mo wọn ò lè bójú mi jẹ́ ní anywhere. Ìwọ náà wọ́n, this is Shoprite. Ṣé o rí pé Shoprite, ṣé o like ẹ ni? Wo bó ṣe ń yí fún ọ yẹn. Ah, ó yẹ kí wọ́n kó máa yí fún, kó máa fọ́ fún ni. Don't you like her?
She's a thing.
Ṣe lè tún rí, this is Lempashios. Wọ́n mọ̀ mọ eré táwọn ọmọ tó lẹ̀pa yẹn máa ń ṣe. Ó mọ̀ wípé wọn kì í máa ń gbà káwọn wà sálẹ̀, àwọn máa ń dúró lókè ni. Wow! Wo o tí gba tiẹ̀ gan, ó ti ṣeré fún ẹ, ó ṣeré fún ẹ lọ́fẹ̀ẹ́. In that case, àwọn méjì tí mo nílẹ̀ for now nìyí. Mo dẹ̀ mọ̀ wípé for sure wà like mi ṣá.
Number one, ó fọ́ ni. Ah ah, òun fi mí wé òyìn tẹ. Ṣé o mọ̀ pé tí bá kú, tí bá jí sáyé gan, lẹ́yìn ni mo fẹ́ bá láyà mi? Ah ah, lẹ́yìn ẹ̀wò mi nà, ó bèbí ẹ̀ nà.
Kí ni nǹkan náà? Shoprite, ẹ mọ̀ mo ti máa ń kìlọ̀ fún yín inú ọgbà ó ní kálukú wá ṣe business mi báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń ta sí mi, ẹ̀yà aṣọ ara yín dáadáa. Tí ò bá tiẹ̀ ń ṣe kinní gan-an, wọ́n á wá rírú èmi bá ilẹ̀ ní lẹ́pa sẹ́ẹ̀sì, wọ́n wá ní màámi làwọn fẹ́ gbé. Tó bá gbé yín kí n wọ́ ẹ̀yin báwo.
Ẹ wo, ẹ wo, ẹ wo, gbogbo eléyìí tẹ̀ ń sọ yìí kò fáriwo náà, kò dìjà. Mo ṣàmọ̀ rí pé èèyàn kan náà ṣàmà mú àbí.
Ẹ má yẹ ká pariwo bá ṣe pariwo. Ṣé kí ni a máa sọ̀tẹ̀ láàrin ara wa? Ó létò yìí náà. Lẹ́yìn, ó believe pé wàá mọ̀ nǹkan tó dáa fún mi. So, what are your choice lórí mi?
Like, seriously.
Lẹ́yẹ, lẹ́yẹ. Alright, don't worry, I'll sort it out. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Má fẹ́ kí olùlé lọ sìn. Ṣé lẹ́yẹ ó ti sọ èèyàn tó ń fẹ́ gbé jáde fún mi nínú ẹ̀yin méjèèjì. Tó bá dẹ̀ ti ń lọ gẹ́lẹ́ báyìí ló ti máa ra gán kan nù yín dání. So, màá kàn fẹ́ kẹ́ excuse wa.
Èmi dẹ̀ ní choice lẹ́yẹ. Lẹ́yẹ my babe.
Oríṣiríṣi. Tó bá mú yín kí n wọ́. Ṣíọ.
So, sọ fún mi, ta ló wá múnú àwọn méjèèjì?
Wo, funny enough, kò sí ẹni tí lẹ́yẹ láìpẹ́ náà méjèèjì. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ wọ́n ẹ̀kú gbọ́mọ lọ́mí báyìí nínú. Babe, ṣó wà available?
Ah, mi ò wà available o. Mo ti ní appointment ní Abuja lálẹ́ òní, so mi ò wà available.
Ṣó ti rábùjá tó pé iṣẹ́ ńlá ni?
Iṣẹ́ ńlá ni.
Mi ò gbọ́dọ̀ stop ẹ̀.
Yes.
Torí pé mo mọ̀ pé tó máa fi dé, gbogbo wọn ló máa kó wálé fún mi bó ṣe máa ń ṣe normal yẹn.
Mo tẹ ẹ̀wù jẹ́rìí.
Wo lẹ́yìn, mo fẹ́ kó fọkàn balẹ̀. Ṣé ọmọ tí mo fẹ́ gbé fún ẹ yìí, ọmọ eléyìí láti èékánná ẹsẹ̀ ló ti pọ́n lókè. Mo mọ̀ tó bá máa fi rú ọmọ yìí, ah, ó máa definitely like ẹ ni. Hello, Kẹ́misọ́lá. What's up, babe? Níbo ló wà? Ah, wo máa jáde bọ̀, iṣẹ́ ńlá kan ti wà ń bí báyìí. Ọlọ́run, sórí iṣẹ́ eléyìí, tírélà ni mo fi fà wọlé. Ẹ wọ́n má bọ̀ wá bá mi bí báyìí. All right, babe.
Tí o trust tí ò bá níṣẹ́ ó máa wá.
Lẹ́yẹ̀ tí state wá high gan sí.
Ashanti.
Ó máa gbẹ̀ṣà wọn àìbọ̀.
Hey, ìgbà. Everything dey gone. Eh, I'm just telling kí ló ń ṣẹlẹ̀? Sexy.
Hello, gorgeous.
Na customer be this. Ah, bros, you see dey on floor. Me, I dey gidigba o. I dey on floor wella. Your money, no. Na so ya. Me, I talk business now. How far? Ah, how you look me like this now? Wetin dey?
Wow!
I know you will surely like her.
So, ṣé òǹdẹ̀ wa mú báyìí? Mo ti mọ̀ náà. Hey! This girl, as you fine, you no like yourself, abi? No man scatter your eyes for you. Hey, mind yourself. I dey warn you for this place o. Mind yourself o. Dodododo, wọ́n dẹ̀ máa feel important. Nǹkan tó fẹ́ máa ń dùn mí jù ní wípé bó ṣe máa ń feel important yẹn. Ṣọ́ọ̀rẹ́ o.
Ẹ no, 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 ẹ ní láti jà, come on. Do you know one thing, Ashanti? So bó ṣe ń behave yẹn gangan yẹn, bó ṣe ń discipline wájú yẹn gangan ló jẹ́ kí n like ẹ.
You see am, bros take. Yeah, dey there, so mo talk business.
So, nígbà tó lè ti rí nǹkan tó fẹ́ nìyí, jẹ́ kó wọlé kó lọ pack gbogbo nǹkan.
Bros, ẹ dìde, mo dey go.
So, kí ló fẹ́ fi compliment mi sí?
Oh, Ashanti, o ní láti lọ sí area yẹn again now. Ọmọ mi máa ń tẹ̀ sí ẹ tí bá jù báyìí, pam, six zeros ni. Tí bá jù kejì, pam, six zeros ni. Ṣọmọ ẹ tó jẹ́ ẹ, that's 2M, 2M nínú account ẹ. Ṣé kò tó ẹni?
Ah, this one sure o.
Ẹ o yẹ o yẹ, mo ti trust ẹ.
Ah, this one sure o.
Ah, this one sure.
Ẹ máa lọ, ẹ bro, máa lọ. Abeg, ma go pack my thing, my thing dey inside. Shey you no mind? Ma go pack my thing. Abeg, come, come, come. I wan go now.
Ashanti.
Lẹ́pa.
Ashanti.
Báyé ẹ̀jẹ̀ máa ṣe bó ṣe ṣe ń ṣojú bó ṣe wà yẹn.
Olúwa, Olúwa wa o, orúkọ rẹ ti ní tó. Father, in the name of Jesus. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kábíyèsí kìnìún ẹ̀yà Júdà. I praise you, I give you thanks. Olúwa, ẹ ṣamọ̀nà mi. Ẹ jẹ́ n rí bá ti ṣe, ẹ jẹ́ n rọ́nà gbégbá. Ṣọ̀nà mi níre, ṣamọ̀nà mi. Jésù Olúwa wa. Àmín. Hey, Father, I give you praise, because you deserve all the praise.
Kí nìyẹn?
Ara ni mí ni.
And what is wrong with you? Kò déédéé dìde láti ojú oorun, ṣó lálàá ni? Kí ló ṣẹlẹ̀?
Ara ni mí, ara ni mí.
Ara ni ẹ̀kẹ́. Pẹ̀lẹ́.
Èmi kọ́, èmi kọ́.
Ìwọ kọ́ ni kí ni? What are you saying?
Èmi kọ́, mọ́mì mi ni.
Your mom? Kí ló ṣe wọ́n?
Àwọn ni wọ́n. Wọ́n ti bẹ̀, tó bá ti débẹ̀ bí àwọn wòlíì èké bí wọ́n ṣe máa ṣe ọ̀sán, àwọn bí wọ́n ṣe máa ṣe. Olúwa rán mi sí yín, ọmọ obìnrin yẹn kò sí ìyàwó yín, wàá máa lọ, wàá máa lọ bí ejò. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe kọjá bí ọmọ mi náà máa darí ayé rẹ̀, ọmọ mi náà máa ṣe báyìí, máa ṣe báyìí, kọ́ mi báyìí, kó jókòó báyìí, kó jókòó síbẹ̀, kó báyìí, kó sùn báyìí, kó sùn síbẹ̀, bí mo ṣe fẹ́ rè ní.
Olúwa o. Ìwọ àti yẹ́sì nǹkan tó tó báyìí. Pẹ̀lú bí mo ṣe fìfẹ́ wọ̀n sí ẹ tó. Would you stop that? Is something wrong with you? Father. Ọlọ́run ọba o. Inú òkùnkùn ni mo wà látọjọ́ yìí. Ah.
Ẹ wá wo bí ó padà já sí o. Àní ẹ wá wo bí ó padà já sí o.
No, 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 no. Just calm down, calm down.
Ah, wetin happen?
What's your name?
Hey, which kind wahala be this o? Abeg, wetin you wan use my name do? Eh? Tell me now. Wetin you wan use my name do?
Mo kàn fẹ́ mọ̀ ni.
Okay o, Kemisola. Na be my name.
You mean Kemisola? So Yorùbá ni ẹ́?
And so what? Kí tí wá ní? Ó yá abeg after.
Calm, calm down. Jọ, ṣé o lè sọ fún mi ìdí tí o fi ń ṣiṣẹ́ tó ń ṣe?
Hey, hey! Which kind wahala be this? Day before yesterday, same question. Yesterday, same question. Today again, wetin happen now? Wetin happen now? Shey you wan do business abi you no go? I no like all this o. I no like all this question o. Wetin happen now? Ah!
Sure, tí ó bá nídìí, obìnrin ò jẹ́ kó. Ìwọ kàn dá mi lóhùn question.
Tí mo fi ń ṣiṣẹ́ tí mo ṣe. Ọ̀rọ̀ pọ̀ mọ́ mi kọ́ bọ̀.
Kí ló tó láìpẹ́ máa mú jẹjẹ?
Kí ló ṣẹlẹ̀?
Ó ti dùn jù.
Ẹ̀rọ fìmílẹ̀ bí mo ṣe wà, ṣé mo kọ́kọ́ dáyìn ìlú ò lè bá yín
No, you are not a child. This is a university. You're so boring. Huh? O ò ní mọ tí òkè káàtì gbé sìgá sẹ́gbẹ̀ẹ́ kan. Táwọn ọkùnrin bá wá bẹ náà, o ò ní dá wọn lóhùn, wàá máa give attitude. No, mo ṣe gbogbo ọkùnrin tó bá wá bẹ náà ló gbọ́dọ̀ bá ṣe nǹkan. Àwọn míì wà tó máa gbá, fine, àwọn míì wà tó máa gbẹ́ ẹ o. But it doesn't matter. Ní tó bá ti mú ilé ojú ẹ̀ máa ti tí ọmọ wa ti wà sexy a little bit, wà fún àwọn báyìí.
Ibi tí ẹ ṣe tí ń rìn àbí?
Yes, now you are boring.
Oh, really?
Yeah.
I can't. Ah, èmi ò lè mú. Ṣé o mọ̀ pé èmi bá yín ní ọgbà yìí? Nǹkan táwọn parents tèmi tó lè ràn mí kí n wá ṣe. Òun ni mo face. Ṣé o ní nǹkan tí mo mú yìí? Ó tẹ́ mi lọ́rùn. Please, ṣáà jẹ́ kí n ra wà lórí ọwọ́ mi. Ẹ̀yin ẹ̀dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa fẹ́ fún mi. I can't do it.
Funny. Okay, try this. Don't worry, I know it's one step
Please, please. I don't want. Mi mọ́ mu náà. Ṣó fẹ́ kí n bí ní?
Just little. Little. Little.
When will you slap a guy? Who does that? What kind of rubbish is that? Can't you get it? Ó lọ fẹ́ ṣe ó dẹ̀ hug me. What kind of rubbish is that? I said, I can't take it. Mo ò lè gbà nǹkan tí mo lè gbà ni mo ò lè gbà. I don't like it.
No, please, can you just excuse me? Let me go. No, no, no. So, tó bá ṣe hug ẹ, what does that mean?
Mo ní mi ò fẹ́, mi ò fẹ́. Ó ṣe máa hug me for what? What kind of stupid thing is that? I can't take it.
Somebody's trying to be nice to you and you're just flaring up. For what? And you're hug, ó kàn hug ẹ lásán lè bẹ̀rẹ̀ sí ní kígbe.
Excuse me, kí ló ṣe? Ṣé wàá òkè ṣá? Oh, so kò ṣe máa ṣe ní campus ni àná. Ó dẹ̀ pé TFD ògbókò sí mo sọ. Ó ní òun hug mi, ó dẹ̀ pé TFD. Oh, you know what? I don't have your time. Mo ní time for rubbish.
I swear this girl is so.
Mo ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹ ni, mo sọ gbogbo ẹ̀ fún ẹ, kí ló tún fẹ́ gbọ́?
Ṣàlàyé pé kí ni?
Ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jẹ̀jẹ̀ ìlérí ní èyí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé dídá tí a dá yín, ọmọ ológo ni a dá yín, ògo yín náà dẹ̀ ṣì wà pẹ̀lú yín. Àmọ́ ẹ̀yin lẹ fà á o. Ìdí tí ẹ fi fà á ni wípé ẹ ti gbé igun ilé igun sílé. Ẹni tí ẹ fi ṣe aya àkọ́kọ́ fẹ́ yín, egun ilé egun ni.
Ẹ̀hẹ́, kí ló kàn mí pẹ̀lú yẹn? Jọ, kí ló kàn mí àti wọ́n àti fake prophet yín? Tèmi ní pé kó fún mi ní owó kó tó máa lọ. Tó bá fẹ́ wàhálà, fún mi lówó kó tó máa lọ. Mi ò fẹ́ wàhálà, fún mi lówó kó tó máa lọ.
Ẹ pa ògbóró mọ́, ẹ kò bọ́ ọmọ yẹn, ọmọ yẹn ti rìnrìn ọjà torí ìyàwó tuntun ti wọlé. Ọlọ́run ti jíǹkẹ́ tí nǹkan dẹ̀ ti ń lọ bó ṣe jẹ́ kó lọ, so kéèyàn yé darẹ̀ lá.
Ṣé ti wá rí ọkọ tí mo fi ọjọ́ àárọ̀ mi tí mo fi fẹ́, àwọn èèyàn wọ́n ṣàlù ọgbọ́n àti ète gbogbo ẹ̀, wọ́n ṣàfi gbà lọ́wọ́ mi. Èmi náà wá wò pé tí apá ò bá ṣe é sán, a máa ń ka sórí ni. The only solution for me is just to go into this business tí kò dẹ̀ sí ìyá aláìyá yẹn kankan tó lè gba iṣẹ́ ìlọ́wọ́ mi.
No, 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 no. O need láti sọ bẹ́ẹ̀. Though story yẹn wà sadden, but still, mo fẹ́ bi ẹ́ ní question kan. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó o sọ fún mi jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé tó bá rí ọkùnrin tó nífẹ̀ẹ́, tó ready láti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó sílé, ṣó máa fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀?
Tó fẹ́ fẹ́ mi, tó ready àti fẹ́ mi, àbí tó ti fẹ́ mi tí mo ti fẹ́ tí mo ti fẹ́, which one? Àwọn òròyìn ṣebí náà tún máa rí mo mọ̀ bó ṣe ń handle ẹ̀ náà ló wà á gbà kò sí wàhálà mo mọ̀ ojú sọ méjì pé mi ò ní.
Àǹtí.
Yes, dear.
Ọ̀rọ̀ kan ló ń kan mí lóminú. Mo dẹ̀ feel wípé tí n bá fi lọ yín, ẹ máa fún mi ní good advice because ẹ jù mí lọ, ẹ dẹ̀ ní experience jù mí lọ nípa ilé ayé. Ìjẹ́ ó ṣeé ṣe kéèyàn pàdé ọmọbìnrin tó wùyàn láti fẹ́, ọmọbìnrin téèyàn máa ń rí lójú àlá? Ìjẹ́ ó possible kéèyàn pàdé ẹ̀ nílé aṣẹ́wó?
My dear,
Ó possible. Ṣé ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni àbòrí tó ń kọjá lọ?
Àǹtí, mo rí ilé aṣẹ́wó. In fact, ó ń ṣiṣẹ́ ní ilé aṣẹ́wó aṣẹ́wó. Ṣé ẹ̀dẹ̀ wá rí kí n tó wá bí yín, mo ti lọ sọ́dọ̀ àwọn àfáà, mo ti lọ wádìí lẹ́nu wọn, mo lọ sọ́dọ̀ wòlíì, mo lọ bẹ̀rẹ̀ the same thing. Nǹkan tó ń sọ fún mi ni wípé kò sí nǹkan tó burú níbẹ̀ tí n bá fẹ́ aṣẹ́wó. Wípé èmi náà ni máa ní láti change ẹ̀ so far tí n bá ti like ẹ̀. Wá wò wípé pé it is better kí n wá bá yín gẹ́gẹ́ bí àǹtí kí n bí yín.
Lẹ́yẹ̀, ó possible. Ṣé gbogbo obìnrin tó ń rí nílé aṣẹ́wó káàkiri, kò ń ṣe gbogbo wọn nínú wọn dùn bó ṣe ṣiṣẹ́ aṣẹ́wó o, bí kò ń ṣe pé condition kan àbí kejì ló gbẹ́ lómi ìdílé aṣẹ́wó o, kò sẹ́ni tó wù kó máa ṣaṣẹ́wó o. As a matter of fact, àwọn àfa ti sọ ètò ìjọ àti pásítọ̀ wọ́n ló dẹ̀ máa mọ nǹkan tó máa ṣe. Wọ́n dẹ̀ fàdúrà tì, that's it. Wọ́n dẹ̀ change it to your own taste. So Ọlọ́run àṣẹ lọ́rọ̀ ara yín kalẹ̀.
Tí n bá gbọ́ yín ní àgbọ́yé dáadáa, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún mi kì í fẹ́.
Why not? Ó lè fẹ́.
Kí la fẹ́ fi ìfẹ́ wé? Fẹ́ tí o lábùlà, fẹ́ tí o lábùkù, fẹ́ tí o lábàwọ́n o. Èkùrọ́ lálábàkú ẹ̀wà o. Ìfẹ́ òótọ́ máa lè yó. Kí la fẹ́ fi ìfẹ́ wé? Fẹ́ tí o lábùlà, fẹ́ tí o lábùkù, fẹ́ tí o lábàwọ́n o. Èkùrọ́ lálábàkú ẹ̀wà o. Ìfẹ́ òótọ́ máa lè yó. Kí la fẹ́ fi ìfẹ́ wé? Fẹ́ tí o lábùlà, fẹ́ tí o lábùkù, fẹ́ tí o lábàwọ́n o. Èkùrọ́ lálábàkú ẹ̀wà o. Ìfẹ́ òótọ́ máa lè yó. Kí la fẹ́ fi ìfẹ́ wé? Fẹ́ tí o lábùlà, fẹ́ tí o lábùkù, fẹ́ tí o lábàwọ́n o. Èkùrọ́ lálábàkú ẹ̀wà o. Ìfẹ́ òótọ́ máa lè yó. Kí la fẹ́ fi ìfẹ́ wé? Fẹ́ tí o lábùlà, fẹ́ tí o lábùkù, fẹ́ tí o lábàwọ́n o. Èkùrọ́ lálábàkú.
You are welcome to our house. Ọlálẹ́yẹ ọmọ mi. Ah! Iṣẹ́ ló ṣe.
Iṣẹ́ ni mo ṣe mà.
Òun mójú lọ sọ́jà.
Bẹ́ẹ̀ ni mà.
Bí mo ṣe rí gẹ́lẹ́ nígbà tí mo pọ̀ sí ni. Ah! Ọkọ mi, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Ah, mummy, for now mo ti wà okay because bá ṣe ń bọ̀, mo ti jẹun so.
Má sọ yẹn fún mi o. Ilé ni ilé ò ní láti jẹ inú ilé tiwa tó ti gbọ́. Táwa kọjá lọ sí kíṣì kò lè bá mi dáná.
Àǹtí, ẹ má sọ pé ẹ wà òkè. Báwo lèmi ṣe fẹ́ gbéṣẹ́ mi yọ nínú ilé tẹ́yìn bá sọ pé ẹ wà òkè? Kí lẹ fẹ́ jẹ? Ṣẹ́rí tó bá jẹyán, màá bá yín gún. Tó bá pé sẹ̀mó tó rọ̀ tó fẹ́lẹ́ dáadáa, màá bá yín gún. Àbámàlà tó fẹ́lẹ́ bí etí, màá bá yín rò. Sípẹ̀gàn àṣẹ̀ṣẹ̀ sí ọbẹ̀ ẹ̀gúsí kan tó ṣe kinní ìsìn ni. Ṣé owó lẹ fẹ́?
Àǹtí Táwà, ẹ má wà dáhùn tí lòun tí wọn. Ṣé mo pé àmàlà ni gbogbo wa fẹ́ràn nílé dáadáa? Ẹ̀wẹ̀ yẹn lọ sí kitchen kí ẹ lọ ro àmàlà fún everybody nílé. Kò ń ṣe àǹtí nìkan cause ebi ń pa mí, mo lè wait láti jẹun.
Mo dé tán sí.
Ẹ ṣé gan mọ́ mi.
I'm very sure tí dáàdi wọn bá jáde tí wọ́n bá rí i láìpẹ́.
My dad. My dad.
Àjọṣọjọ́. Ojú gbogbo yín ló gún régé tẹ̀ ń rẹ́rìn. Ṣé kìí ṣe pé ẹ ti gba bribe kí tó dé?
Rárá o, ẹnìkan kì í fárí lẹ́yìn olórí o. Àwọn tó dé ìkẹyìn náà dé ibò. Ẹ rí i pé ọmọ yín mójú lọ sọ́jà. Rárá o.
Ẹ lóòótọ́ ni, lóòótọ́ ni. Ok. Ẹ sísí mi, kí lorúkọ títí ẹ?
Kẹ́misọ́lá ni sọ.
Ah, Olúwa Kẹ́misọ́lá, ó jẹ́ máa kẹ́ gbogbo wa sínú ọlá ni.
Àmín o.
Ẹ̀yin lọmọ yìí jọ. Ẹ mọ̀ pé mo ṣe rí gẹ́lẹ́ nígbà tí mo wà ní sísí nìyẹn.
Àwọn daddy ńkọ́ àti mummy?
Àlàáfíà ló everybody.
Okay.
Yes, Dad. Actually, this is the pretty damsel I've been telling you about.
I get it.
She's not just pretty in person, but also pretty in attitude. Like seriously, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wo Kẹ́misọ́lá yìí, òun ní ìdùnnú tó wọnú ayé mi, tí ayé mi ti bẹ̀rẹ̀ sí ń dùn. Òun ní obìnrin tó wọnú ayé mi tó dàbí wípé èèyàn fi ṣúgà sínú tíì. Dad, can't you see me? Ẹ rí i pé ilé ayé mi ti wà transformed. I'm always happy.
Okay. Ọmọ dáadáa ni àbí?
Bẹ́ẹ̀ sir.
Èmi náà rí bẹ́ẹ̀. Ojú ẹ̀ ti fi hàn pé ó máa wá láti ilé tó dáa.
Bẹ́ẹ̀ni, ó ti Bẹ́ẹ̀ni.
Lẹ́yẹ, ó máa lè handle situation.
Dad, perfectly, ma handle it perfectly. Ẹ̀yin kò fi everything dá mi.
I don't have much to say. Ó ti yé yín, màá fi ń lẹ̀ sí bóyá later on màá join yín. Eh?
Okay, Daddy.
You people should have a nice time.
Ìdùnnú tí ẹni ṣubú láyọ̀ ẹ̀ ní àti sọ̀rọ̀ mọ́ ọjà.
Thank you, Daddy.
Life of man, express.
Ṣé mi sọ pé tí ọkọ mi bá rí ẹ, ó máa láì sọ bẹ́ẹ̀.
Pẹ̀lú pé Dad wà láyé.
Ṣé wọ́n ń tí? Mummy nìkan kọ́ ló like yín o. Èmi gan fúnra mi mo like yín and everybody nílé náà like yín, so you're welcome to our home.
Jẹ́ kí n ti lọ sí kí lọ kọ́kọ́ mi.
Okay, ma.
Just feel at home.
All right.
Let me quickly do the introduction between the two of you. Shori, this is Kemisola.
Okay.
Hmm? Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ń rí as your big six from henceforth. You understand? And Kemi, àbúrò mi bàjẹ́ o.
Uh-oh.
Yeah, ó bàjẹ́. Mi ní, yeah, ó bàjẹ́. So, and at the same time, ṣe wọn pé ìyá ọkọ ẹ ni. Hmm? Mo fẹ́ kẹ́yìn méjì kẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣọ̀rẹ́ kẹ́ tight gan ní ìfẹ́ jà o.
Ẹ̀gbọ́n mi, ẹ trust me now.
Kí ni problem yín nínú ilé ìpàpà? Mo sọ pé èèyàn ò lè fẹ́yàn, kò dẹ́ lè fẹ́ nìyẹn. Bí ṣe fẹ́ nǹkan mi yẹn kò lè fẹ́. Ẹ sọ fún dáadáa kó lajú ẹ̀ sílẹ̀ kó wá ètò èèyàn gidi tó bá máa fẹ́. Yes, wá èèyàn gidi tó bá máa fẹ́, ó ò lè fẹ́ ọmọ yẹn.
Àbá dáàdì lẹ́yìn, kí lè sọ̀rọ̀ nígboro ẹnu yìí pé kò lè fẹ́ ọmọ yẹn? Àwa là ń pariwo pé kó múyàwó wálé, ó tún wá múyàwó wálé sí ẹni pé kò lè fẹ́. Ẹ ẹ̀ sọ reason fún wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ayé jsh làwà ẹ̀, a lè choose fún ọmọ ẹ jẹ́ kó choose fún ra. Kí ló dé? Ẹ rí mi, mo wù yín lẹ́sẹ̀ fẹ́ mi, kò sẹ́ tó fẹ́ mi fún yín náà. Ẹ lè wá pariwo kò lè fẹ́, kò lè fẹ́. Ẹ ẹ̀ sọ reason fún wa, kí ló dé?
Dad, láti ìgbà tẹ́ ti bí mi tí mo dẹ̀ gbọ́njú, mi ò fi wípé mo kọ̀rọ̀ sí yín lẹ́nu rí. Tẹ́ ẹ bá wá fẹ́ kí n kọ̀rọ̀ sí yín lẹ́nu ní èní yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi ìdí gan-an tẹ́kọ̀ọ́ fi insist pé mi ò lè fẹ́ ọmọbìnrin yìí. Ẹ kọjá sọ pé mi ò lè fẹ́, mi ò lè fẹ́, mi ò lè fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi ìdí tí mi fi lè fẹ́ o. Tí ẹ bá ti sọ ìdí yẹn fún mi, Dad, ọmọ tẹ́ sọ pé kí n má fẹ́ òun gangan ni màá fẹ́.
Ó ò lè fẹ́. That's just the fact. Ó ò lè fẹ́ ọmọ yẹn. Kì í ṣe inú ilé yìí ló máa gbọ́ ọmọ yẹn wá. Báyìí ní ṣe máa ṣe nǹkan mi kò yí padà o. Fact lẹ́gbọ́n lẹ́nu ńlá. Bí ṣe fẹ́ ṣe nǹkan mi kò yí padà. And as long as tí bá sì jẹ́ olórí inú ilé yìí, kò lè gbọ́ ọmọ yẹn wá o. Tó bá gbé wá, ah, yẹyẹyẹyẹyẹ, wàá rí problem, wàá rí other side mi.
Eléyìí máa yí padà o.
Ẹnu ẹ̀ la kò sí.
Ó máa yí padà.
Ẹnu ẹ̀ la kò sí.
Ẹ lè fọkọ, ẹ lè fẹ́yàwó kọ́ mọ. Ẹ jẹ́ kó fẹ́ ṣọ́ ìzẹ̀ ṣe ti gbọ́.
Mom, ṣe rí bí ayé àtijọ́ ni àwọn òbí ti máa ń dictate fún ọmọ wọn wípé ẹni báyìí ló gbúdọ̀ fẹ́, ẹni báyìí ni kò gbúdọ̀ fẹ́. Kò ń ṣe ayé ìsìn yìí o. It's better kí bá mi tó bá ní sọ̀rọ̀. Tí ẹ bá bá wọn sọ̀rọ̀, ẹ wo, kò ní dá kéèmì àti jáde bẹ̀rẹ̀ sí ń jà. Ẹ bá wọn sọ̀rọ̀ o.
Ọkọ mi, fọkàn ẹ̀ balẹ̀, ṣó ti gbọ́? Wọ́n ní kó fọkàn ẹ̀ balẹ̀. Ẹ wò, jẹ́ kí n dé kí n lọ bá dáadé yín bedroom.
Ẹ wo ẹ̀gbọ́n mi, daddy tán sọ̀rọ̀ tán ni ẹ̀ lè fẹ́ ọmọ yìí. Ó ní nǹkan tán rí ìnà o. Èmi ò bá ní kẹ́ ti daddy inú kẹ́ béèrè nǹkan tán rí, reason gan tán fi ní ẹ̀ lè fẹ́ ọmọ yìí. Ẹ̀ kàn lè dídé decide pé ẹ máa fẹ́. Daddy sọ pé ẹ lè fẹ́, ẹ̀ lè fẹ́ náà nìyẹn. Ẹ take it easy o, ẹ ní láti ní sùúrù gan ni.
Ẹ wà, kí ni problem ẹ náà?
Sọ̀rọ̀ mi ń sọ fún yín.
Mo sọ pé mo fẹ́ fẹ́ ọ, sọ pé mi ò lè fẹ́. Tí o bá mi rí ní.
Ẹ̀gbọ́n mi, ẹ lè fẹ́.
In fact, Èmi mo tiẹ̀ mọ̀ tí mo.
Ẹ máa gbọ́ daddy lẹ́nu gbà yẹn. Àbí kẹ́ ẹ̀ dictate fún daddy. Wọ́n ti dẹ̀ lè fẹ́, ẹ̀dẹ̀ lè fẹ́ náà nìyẹn. Ẹ ní sùúrù. Ẹ máa.
Daddy, oúnjẹ yín ti ready, sir.
Kí ló prepare?
Iṣu àti ẹyin ni, sir.
My God.
Ṣé ìwọ máa ń fi tí ẹ síbòmí ta bá ń bẹ sọ̀rọ̀ ni?
Rárá sà.
Ṣé ìgbà tó máa kó wájú mi, ṣé mo sọ fún yín pé iṣu àtẹyin ni kó lọ prepare?
Bẹ́ẹ̀ ni sà, nǹkan tẹ́ sọ fún mi pé ẹ fẹ́ nìyẹn sà.
Shut up! Ó dẹ̀ tún sọ pé bẹ́ẹ̀ ni. Ìgbà tó máa kó bí mo ní kó lọ ro àmàlà fún mi.
Rárá sà.
Ó dẹ̀ tún sọ pé rárá. Ó tún sọ pé rárá, ṣó fẹ́ máa purọ́ mọ́ mi lójú mi ni?
Wọ́n ló jẹ́ yín ti ready, ó dẹ̀ ti set dining.
Rubbish lọmọdé lọ sè fún mi. Bàbá rubbish, mo sọ pé kọ́ mọ́ lọ ro àmàlà wá. Ìgbà tó máa dé bí ń sìn, ó sọ pé iṣu àtẹyin, iṣu àtẹyin.
Jáde lẹ́yìn, ó ṣe ìṣojú mi, iṣu àtẹ̀lẹ́ ní pípọ́ sí fún yín.
Olúwa o. Ah, ìyálẹ̀ yẹn lójú mi, ó dẹ̀ tún parọ́ mọ́ mi.
Ẹ wo, mo ti gbọ́, ó máa bá yín ro àmàlà.
Ayayayayaya.
Ó bá wọn ro àmàlà. Ó bá wọn kó fẹ́ lọ sí ti gbọ́. Ọkọ mi, iṣu àtẹ̀lẹ́ ní kọ́mọ yẹn sì fún mi, kí n ṣe àmàlà. Àmọ́ rova lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sì ẹ ti change inú ilé, ẹ kàn ń misbehave ni. Kí ló ṣẹlẹ̀? Látìgbà tí lẹ́yìn tí múyàwó wálé, ó ṣe ọ̀rọ̀ fẹ́ má fẹ́, àtìgbà yẹn lẹ ti change totally.
Ìyálẹ̀yẹ, wàá misbehave. Ẹ́ ìyálẹ̀yẹ, wàá misbehave. Nítorí lẹ́yẹ gbé ọmọbìnrin wálé, wọ́n sọ fún mi pé mò ń misbehave.
Ṣé ẹ ní òkè mí lẹ́yìn ọ̀run yẹn ni, àbí òkú farapamọ́ fẹ́ni tó fẹ́ sí ni? Ẹ sọ òkú tó bá wà bẹ́ẹ̀ fún mi náà.
Okay. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè gbà. I think ó ti tó time láti sọ reason tí ṣe sọ pé lẹ́yìn òní fẹ́ ọmọ yẹn. Ó ti tó time. Lọ mo ti rò, mo rò sọ́tún, mo rò sósì. Mo wòye pé tí n bá kàn mú sínú kí peace lè wà ṣá, I will let you know. Màá jẹ́ kó mọ̀ lẹ́nu. Sórí ẹni tí lẹ́yẹ fẹ́ fẹ́ yẹn nígbà kan rí. Irú pepper soup wo lẹ́nu?
A ní oríṣiríṣi pepper soup: ẹlẹ́ja wà, oní cow tail wà, assorted gan wà tẹ́ bá nídìí.
Oríṣiríṣi ló wà, ẹlẹ́ja wà, ẹja wà ń jẹ́ ẹja wà, cow tail wà ń jẹ́ cow tail wà, ẹlẹ́ja wà, ẹlẹ́ran ni.
Ẹ jọ̀ọ́ jàre, èwo lẹ fẹ́ jàre?
Ẹ wò, ní tèmi, ẹja ni mo fẹ́.
Anyway, èmi náà kí ọ̀fẹ́ jà.
Ṣẹ́rí, èmi ò fẹ́ jà. Káwọ́tò yẹn gangan gan, òun ni kó bá mi get.
Ṣé o ti gbọ́ nǹkan tó sọ ń sìn?
Bẹ́ẹ̀ ni sir.
Ó yá, lọ arrange wa. Kó dẹ̀ tètè kó kẹ́ yára gbé wá yẹn.
Ok sir.
Chairman, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Báwo dẹ̀ ni ọ̀rẹ́ mi, ṣé kò disappoint yín?
Irú ìbéèrè wo nìyẹn? Èmi náà wá fún ẹ láǹsà. Sórí, ó ti ń gbé ọmọ fún mi. Sórí lè tó gbé fún mi. Láàyè ó ṣe eré, mo dẹ̀ gbàgbé orúkọ mi.
Really?
Ah, sórí ó tẹ̀ wá dáàrin kan pajápajá mú mi. Mo kà sára yìí. Ibi màá mú tójú mi kúrò bẹ́ẹ̀ ṣáá ni. Ó tẹ̀ wá mọ nǹkan kan. Sórí ibi, kì í ṣe bí ibi, ibẹ̀ lèmi fẹ́ kú sí o. Ah, máa di Marius èmi tẹ̀ wó yìí.
But chief, nígbà tẹ́ ní wípé ó ṣeré fún yín, wípé ẹ lè gbàgbé, wípé ẹ lè fi sílẹ̀, wípé bí ilẹ̀ máa kú sí. But chief, ṣé mọ̀ wípé àwọn fine babes wà nígboro, àwọn tó jẹ́ wípé tó ń ṣàyà kan tó ṣe ẹ̀yìn, àwọn ọmọ tó dùn, àwọn ọmọ tó ń sọ, àwọn ọmọ tó ta lẹ́nu, àwọn yẹn wà ń gbòòrò náà, àwọn tá a ní lọ́wọ́ tó pọ̀ yà tó jẹ́ wípé tó bá ṣeré fún yín báyìí máa gbàgbé orúkọ yín pátápátá.
Àwọn títí wọn ò ní AC, AC wà nù tẹ́lẹ̀.
Ayé màá ní ká o. Jọ, kí ni problem ẹ̀ náà?
Kò yé mi.
Clayton ló paracetamol sí headache, kò ní headache. Tó dẹ̀ ń garùn, tó ń nọṣọ, tó ń nọrùn, tó ń fẹ́ fún. Kí ni problem ẹ̀? Wọ́n níbí làwọn máa kú sí. Ó dẹ̀ fi wọ́n sílẹ̀. Ẹ̀ṣọ́ gba yín.
Ibi tó bá ń wọ kí wọ́n kú sí, èmi sọ pé bí lèmi fẹ́ kú sí. Ṣé ìjà tún wà nù? Ìjà tún wà nù.
Ẹ wò ó jì, ẹ tí ì dóko bàbá ẹlòmíì lẹni pé ibi tẹ fẹ́ kú sí ni tẹ bá rí àwọn ọmọ tó san tó máa ṣeré ọlọ́bọ̀kún fún yín, ẹ mọ̀ pọ̀ mọ́ jọmọ lọ.
Ẹ̀yin mọ iye oko táwa ti rìn káàkiri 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 ká tó wá débi. Ó fẹ́ bọ́lẹ̀ ń bí ó tó gẹ́.
Ẹ mú drinks yín, ẹ mú drinks yín, ẹ bá mi fi wọ́n lẹ̀, ẹ mú drinks yín, ẹ gbẹ́ mi sàn.
No, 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 I'm highly disappointed in you. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá ẹ sọ ní ìgboro ẹnu. Ah, ah, ah. Ẹ wo bí mo ṣe rí lẹ́yìn ọmọ méjì. Ṣé mi ò dá lọ́mọbìnrin tó ni? Ẹ gbé ọmọ yín. Ṣó yẹ kó máa bá yín ní ìwà ìdọ̀tí? Ẹni wo lẹ fẹ́ fi sọ fún lẹ́yìn? Àbí etí wo ló ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí? Ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ, kẹ́ máa sunkún, kí máa bẹ̀yìn kẹ́ ní pé kò tó, pé kẹ́ tún ti ọ̀la lẹ̀, ẹ kàn sọ ṣàkàlà. Ah!
Mọ́mi lẹ́yẹ, ṣé mo sọ pé ò dá tó lọ́mọbìnrin? Àbí látìgbà tí mo ti fẹ́, ṣé mo fẹ́ lòmí ilé ẹ? But eré orí igi tá à ń ṣe káàkiri lọ́wọ́ yẹn.
Kí lẹ fẹ́ sọ fún lẹ́yẹ? Ẹni wo lẹ fẹ́ fi sọ fún? Kí la fẹ́ sọ fún ọmọ yẹn pé ọmọ tó ń fẹ́ fẹ́ bàbá ẹ̀ ti bá jáde rí? Ẹni wo ló sọ ọ̀rọ̀ yẹn jáde? Etí wo ló ń gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó wẹ́ disappoint me. Ah, for the first time.
Ọ̀gbẹ́ni wọ́n nígbà ìwọ́n rò pé ó jágun èrè ṣá. Àwọn olóńgbò ẹ̀sọ́ tó ń ṣe bí adití.
Kí ni problem ẹ? ₦1,000 tí mo ní ni mo ti fi sórí tébù fún ẹ. Tó bá wù ẹ́ kó o mu, tó bá yẹ kó o fi sílẹ̀.
Ṣé bí mo ṣe wà yẹn, ẹran orò ni ẹ, ẹran ògùn jẹ̀ ni ẹ. By the time tí bá ṣe tán pẹ̀lú ẹ, ilé ayé á sú ẹni tó dá dúró sí yẹn. Ìwọ wèrè adarí pọ́n yìí. Wá, àwọn olóṣọ pé wọ́n fi ₦1,000 sílẹ̀ fún.
Ọjọ́jọ́ falẹ̀ balẹ̀ náà. Ọ̀kadà tó ń wọlé yìí, èló ni òkun wọn ń tà? Tí máa fún ẹ ní ₦10,000. Owó kí nìyẹn? Àwọn ẹgbẹ́ yín wà níbi àbí ₦1,000 là ń fún wọn.
Wọ́n tó bàbá mi gbé owó mi bíbá yìí, tó fún mi ní owó mi.
Bí ìmọ̀ kan tó ń bá sọ, ìwọ lórí burúkú yìí. So, ó ṣe gbogbo owó jí ọmọ ọlọ́mọ ní jìbìtì tó yẹ. Ó wá fẹ́ sanwó, wọ́n fi ₦1,000 lọ. Ṣé wọ́n sọ pé ₦1,000 là ń gbà ní? Ó ká owó gidi, cool money ₦10,000 per round. Ó wá fi ₦1,000 lọ. Irú òṣìwò nìyẹn.
Tálágùn tálára ń ta.
Jọ Mr. Man adarí pọn have a plot lórí ẹbí tó ta dé. Ó lè lówó lọ́kọ́ máa yẹ lòdì kó má sanwó ẹ̀ kó wá rí lórí ẹ̀ kó lè tà sí. Òróró. Ibi tí bá gbé gòsì ní ara ẹ̀ wọ́n máa ràn tí àbó lórí burúkú ni ẹ kí ló tẹ̀ tó wá sọ̀rọ̀ àti kò fẹ́ dáa fún ẹ ni.
Kò ṣe ọkọ ni.
Àbọ̀ lórí burúkú kò ṣe.
Kádíjà.
Ọwọ́ Kádíjà ìyá ọ̀rẹ́ wa o, tí wọ́n ṣáà ní pé kò sanwó tiwa.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, mọ́ mi yín pé.
Kádíjà yàrá kù o. Ó lè tẹ̀ ṣe kú lájò.
Ẹ wọ ìjà ẹgbẹ́jọ́ làwọn ẹjọ́ ṣì, àwọn ẹjọ́ ṣì ní báyìí.
Pẹ̀lẹ́ jọ yóò jọ fèsì mi kò wù lójú.
Má jẹ́ káwọn yóò ṣì olórí burúkú kan. Kò fẹ́ bá owó òwe mi rí tó rà sọ́dọ̀ mi ká olóṣì olóṣì nígbà mi. Ó ní bó ṣe wà yìí, ó máa kó ní.
Dọ́là tí wọ́n, dọ́là tí wọ́n. Kí ló ṣe é bí sinmi dọ́là wọn lórí?
Àwọn ẹni owó lè lọ ní ọjọ́ ká ṣe wèrè fún gbogbo yìí. Láyé ẹ̀ tó bá tún ẹ̀bà ṣe rí ẹ̀, má fi bẹ́ẹ̀ wọ̀n ẹ́, ìwọ lórí burúkú bò ló ṣì.
Kádíjà. Àti bàtà bọ̀ yín lẹ́nu kájà òun lẹ́nu tó fẹ́ yàrá. Ṣe fẹ́ gba yàrá ni?
Èmi ò ní mọ ọmọ ọdún tí yín yìí, ẹ̀yin ọmọ pa òbí ìbọn. Ṣé ọmọ lẹ́yìn ẹ̀?
Kí ló dà wọ́n pẹ̀lú àwọn ọmọ yìí? Aṣẹ́wó làwọn ilé olóṣó ni wọ́n ń ṣe. Ṣé ọmọ yín ni?
Jẹ́ pé ìyá Kádíjà ti tó. Ládùúrú ìyàtọ̀ ọmọbìnrin yìí jẹ́ yé. Òun fẹ́ wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, àṣàṣẹ́wó lọmọ ìwà. Ní Kádíjà. Adéléwí, mo ró mú pọ̀ gbáà ni.
Ọkọ mi, Ọlálẹ́yẹ, Ọlálẹ́yẹ, ọ̀rọ̀ yóò ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá a máa lè ṣe sí i. Gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá, wọ́n tí èèyàn bá ń sáré pé kó má tẹ̀, tó bá wá tẹ́ tán, ó máa máa sáré pé kóun má kú ni. Ṣó ti gbọ́?
Oh, mọ́mí, tí bá gbọ́ yín ní àgbọ́yé, nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún mi sí ni wípé èmi àti Kẹ́misọ́lá à lè fẹ́ra mọ́, nítorí wípé òun àti dádì mi ti jọ ní àjọṣepọ̀ papọ̀, àbí? Mọ́mí, ẹ jẹ́ kí n bi yín léèrè question kan. Tó bá jẹ́ wípé àjọṣepọ̀ èmi àti Kẹ́misọ́lá ó yọrí sí oyún, ṣé ẹ máa sọ pé kì í ṣe ni? Ọ ẹ máa sọ pé ká lọ ṣe?
Kì í ṣe pé wà á ti Kẹ́misọ́lá ò lè fẹ́ra mọ́. Ṣórí ọ̀rọ̀ tó wà ní ìsìn, ó ti di iṣu inú ẹ̀kún àmúmọ́ra ni. Ó ti di ọ̀rọ̀ awo, ó ti di ọ̀rọ̀ secret between the family láàrin èmi, bàbá ẹ̀ àti Kẹ́misọ́lá, tí ẹnikẹ́ni ò gbọdọ̀ gbọ́ sí. Even àwọn close friends ẹ̀, má jẹ́ kí wọ́n gbọ́ sí ọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó wà láàrin ẹbí wa jọ torí Ọlọ́run. Má jẹ́ kí àbúrò ẹ̀ gan kó gbọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣó ti gbọ́?
Ìyá Mọ̀rọ̀hún, tí n bá gbọ́ yé dáadáa, olórí Kádíjà mi lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ọkùnrin wọlé ìtọ̀ sí Kádíjà mi náà sì wá lórí.
Bí n ṣe tó ìṣe máa purọ́ ni. Ṣé bí mo dágbére fún ọ pé ń lọ Èkó, kí n mo dẹ́kọ̀ fún mi, àfi bíi pé torí ọmọ rẹ mo ṣe lọ Èkó. Kádíjà mo kọ́ rí, òun ni òun kọ́. N bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jọ ọmọ yìí báwo ló ṣe jẹ́ náà bá ní pẹ́pẹ́ sí o. Ó ṣe ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe, bí wọ́n ṣe tara wọn lọ́pọ̀ nù. Tó o bá rí nǹkan ọmọ rẹ wò.
Kádíjà mi.
Ibi tó dé ni. Ìyá Kádíjà, ayé rẹ ti ń bàjẹ́ lọ lẹ́yìn kó o tètè sànjà rẹ gidi.
Ní Kádíjà mi náà.
Bẹ́ẹ̀ ni.
Lọ́mọ mi náà.
Iṣẹ́ aṣẹ́wó gan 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 pọ́nbélé lọmọ rẹ ń ṣe lẹ́kọ̀ọ́.
Ayé mi ó tó ń bàjẹ́, wọ́n ránṣẹ́ sí Kádíjà. Ọmọ mi ó darí wálé iṣẹ́ aṣẹ́wó bó.
Tètè mọ bá ṣe tẹkọ̀ létí, kì í ṣe ìtàn ìjókòó rẹ̀ pẹ̀tẹ̀ sílẹ̀.
Yóò dà fún ọ. Abiyamọ ń pè ọ́, ẹja abiyamọ ń pè ọ́. Kádíjà mi, mo sì kìlọ̀ fún ọ tó, mo ní ọmọ ti dé ẹsẹ̀ mi ò lè dé. Mo sì kìlọ̀ fún ọ tó, Kádíjà, mo fọ̀ ọ́ létí. Kádíjà ń tẹkọ̀ létí. Ń bọ́ mo mọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n mọ́ mi kan. Ayé mi o.
Kí n tiẹ̀ kó dáńsọ̀ bó fún ọ lọ́mọ.
Bàbá Kádíjà, ìyá mo róhun ṣe lọ sí i.
Pàdé o.
Olórí Kádíjà mi lẹ́kọ̀ọ́ pé ìṣe sí aṣẹ́wó. Ó ní bọ́kùnrin kan wá sí ń wọlé báyìí, ìkan ń jáde, bí kan bá ti kí ìkó mọ̀ yọ ní Kádíjà mi náà. Iṣẹ́ tó ń tó ṣe lẹ́kọ̀ọ́ náà, iṣẹ́ aṣẹ́wó náà pé Kádíjà mi ń ṣe lẹ́kọ̀ọ́.
Wò ó, jẹ́ kí n sọ rẹ. Ẹ sọ ọmọ mi, owó mi kọ̀, wọ́n ń ṣe níran ẹni. Ojú kan ṣoṣo rádà mi nẹ́, wọ́n ń ṣe níran ẹni. Ẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ èèwà sọ́run ojú rẹ̀ tó.
Ìyá Mọ̀rọ̀hún.
Ìkà ni dàbí mo ṣe dà olójú kan ń ṣe róòkò rọ̀rọ̀ rẹ̀ wà. Abiyẹmọ ọ̀tá àgàn, olórí burúkú ọ̀tá olóríire, ìran rẹ̀ mélòó lọ́rẹ́ kò rí. Kẹrùn tirẹ̀ mẹ́kẹ́ níbò tó ọmọ mi ti fowó ránṣẹ́ sí mi, ó ti faṣọ ránṣẹ́ sí mi, ṣé dédé yẹn máa bí wọ́n nu? Ní ohun àárọ̀ ìrọ́ bàǹtàbàǹtà nísìn kó wá gbé lọ́mọ lórí, ìran mímu ṣàṣẹwó. Ẹyin ọ̀nà kan wọlé, ọ̀nà kan jáde, ọ̀nà kan wọlé, ọ̀nà kan jáde. Kò lẹ́sì kànga wọ́n nìyẹn ń fa omi nú ẹ̀, ẹ̀nà bọ́ máa fà mọ́ ká má ṣẹ̀ṣẹ̀ fọ àà mélòó kòtò yìí níbẹ̀. Ẹ̀ṣẹ̀ ọmọ tẹ̀mí tìrí mi ń lé léṣe.
Ṣé pé ọmọ mi ò ṣaṣẹ́wó lẹ́kọ̀ọ́?
Ẹ̀sùn mìíràn mi ń ṣàṣẹ̀wò. Aṣọ ńlá tá à ń gbà àbẹ̀pọ̀. Kò jẹ́ fọ́fọ́ rẹ̀ balẹ̀ nítorí. Ọ̀nà kan lè bọ̀ tèmi jẹ́ bàláì.
Ṣé pé
Ẹ̀sọ́ lébọ̀ káyọ̀ tẹ̀lé mi, ẹ̀sọ́ lébọ̀ tèmi jẹ́.
Kádíjà mi. Ó tán. Ìyá Mọ̀rọ̀hún ṣe ń wo ọmọ mi ò ṣaṣẹ́wó.
Last time tí màá wá bá yín nì. Mi ò like ẹ̀.
Anything tó bá ti fẹ́, kó ṣáà sọ fún mi, mo ready láti ṣe. Ṣé o ti gbọ́?
Òun náà ni ṣojú mi fẹ́ máa tàn mí jẹ ni.
Fẹ́mi, kí ló dé? Ìgbà tó ti ń wọ̀ tó ti ń wò sí tó ti ń wòkè tó ń wọlé nítorí ọmọ yẹn, mo ti mọ̀ kí ló dé? Ṣé ó fáìn jù èmi lọ ni?
Orí nǹkan tí mo rí ni ọmọbìnrin tó rí tó lọ tó ní mò ń sọ yìí, ìyàwó ọ̀rẹ́ mi ni sórí ẹ̀kọ́ tó tẹ̀lé bàbá ọ̀rẹ́ mi gangan tó jọkọ nídìí ni.
Kí wàá ló kàn ẹ́? Kò bá jọ rẹ̀, kó jẹ́ bàbá ọ̀rẹ́ kó kàn ẹ́ náà, ṣé tí wọ́n lọ fẹ́ pa aṣọ mi lára? Já lọ jàre.
Ayé ti bàjẹ́ ṣá.
My chief.
Kẹ́.
Chief, chief.
Kí ló wá ń tẹ̀ dúró látàárọ̀?
Chief, kí ló ń kan yín lójú? Ẹ́ ṣe bọ́lá tó bá ń gbéyàwó bọ̀ wá bá òkè ń garùn ni. Ẹ́ kí ló ń kan yín lójú? Èmi àti yín àjọmọ̀ àwọn ìbà títí dọ̀là ni. Ẹ dẹ̀ wá ń kánjú báyìí.
Jẹ́ kí n kánjú. Ó tó jọ́ mẹ́ta. Ọmọ yìí pé tí bá ti rí ẹ báyìí, ara mi máa ń bù máa ṣọ ni.
Ẹ mọ nǹkan tí mo ní kí n ṣe ni. Mo kọ́kọ́ bá yín get drinks yìí, kẹ́ kọ́kọ́ fi cool temper yín náà kó tó di pa máa bẹ̀rẹ̀ ṣe because ṣe rí tèmi. Ah, ẹ wò ó, gbogbo eré la máa ṣe.
Gbàgbé ilé ọmọ pé tí bá ti rí ara mi máa ń bù máa ṣọ.
Mo mọ̀ bóyá ọkọ̀ mọ eléyìí.
If it is step.
Of course, chief chief. Báwo ṣe taste?
Àwọn people yìí ti improve o.
Ah ah, ó yẹ kí ẹ mọ̀ pé mo máa tọ́jú yín dọjọ́ ogbó yín ni. Mo máa tọ́jú yín títí ayérayé ni.
I trust you.
Ẹ mú sí, ẹ mú sí. My chief. Chief chief.
Ó wà pàbàjẹ́.
Ó wà pàbàjẹ́. That's my chief. Ẹ mú dáadáa. Yeah, that's my chief.
Ó ti tó.
Okay.
Ara mi ti wà lọ́nà.
Ó ti wà lọ́nà. Èmi kan ti wà lọ́nà ká wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, ó wà pàbàjẹ́.
Ah ah.
Eré ni a yàtọ̀.
Ah, ó máa yàtọ̀.
Kíní kan já mi jẹ́ nínú ṣá.
Wọ́n já yín jẹ. Ẹ̀ẹ́n, àkọ́ ìgbà yẹn mú sí bóyá. Báwo ni ṣé ó ti relief yín báyìí?
Ah, irọ́, kò relief.
Ó máa relief yín.
Ah, kò ìsàlẹ̀ ẹ̀kún báyìí.
Báwo ló ṣe ń ṣe yín?
Ah, ó jẹ́ bí ìgbà tó ń já mi jẹ.
Ó já yín jẹ. Better.
Yeah.
Better. Èyí ní kí n má fi ọmọ tiyín. Àbí? Ah. Ẹ́.
Ṣé kìí ṣe pé o poison mi?
Bẹ́ẹ̀ ni, ẹ máa lọ sóhun. Téèyàn ò bá sí láyé mọ́, èmi á fẹ́ ọmọ yín. Bẹ́ẹ̀ ẹ ó làlà, àwọn máa ó dàbọ̀, ó làlà, ọ̀run yín. Ẹ bó ṣe dákun yín nìyẹn. Ẹni kí n má fi ọmọ yín. Àbí kó má jẹ sísè ní ẹ má fi ṣàwàdà nìyẹn. Ẹ good night, ó dàbọ̀. Ẹ.
Ẹ má ṣe ra yín léṣe o, ẹ tí gbọ́ òótọ́, ẹ lẹ tí mọ̀ bí ọkọ yín kú torí ẹ tí fẹ́fẹ́ kó ṣe ra yín léṣe. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Hello, ẹ̀gbọ́n mi, níbo lẹ wà látàárọ̀? Níbo lẹ wà? Ẹ wò, wàhálà wà o. Ok, ẹ ti wà nítòsí, ẹ má pẹ́ ẹ̀gbọ́n mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹ máa bọ̀.
Ṣé wọn náà ti fẹ́ máa pàdé ẹ̀ lẹ́kùn ni? Àti mi ní sùúrù. Ẹ ní sùúrù, àti bá gbọ́ pọ́pọ́ ní òkú
Wọ́n ní mo dájú wa. Mo dájú wa.
Ẹ̀gbọ́n mi, mo lẹ ti rí ìbọn.
Ṣé kí bàbá tó wá sọ yìí pé òun ò fẹ́ ìlú ọmọ ẹ̀, pé ìbànújẹ́ ọkọ̀ ló ń fẹ́ fún. Dájúdájú irú bàbá náà ó ti ṣetán láti pa ọmọ ẹ̀ nìyẹn. Kí bàbá mi tó pa mí, èmi náà rẹ̀ láti pa bàbá mi. Màá pa wọ́n lẹ́ni kò ń Ṣọ̀la. Bàbá yẹn wọ́n bàbá yẹn.
Bẹ́ẹ̀ ìwọ fẹ́ pa bàbá ẹ̀. Ibo ló ti gbọ́ pé ọmọ yìnbọn pa bàbá ẹ̀ rí?
Ẹ wo àǹtí, ẹ má dá sí o, ẹ má dá sí, ẹ má tẹ̀ dá sí sí rárá.
Ẹ wo ẹ̀gbọ́n mi, tẹ gbé gbogbo sọkúsọ tẹ̀ sọ̀kalẹ̀ jàre. A pè yín láti wá sọ fún yín pé wọ́n ní wọ́n rókù dájì nìbàdàn. Ẹ̀yin wá sí báyìí sí ẹlẹ́fẹ́ pa dájì. Ó kẹ́ pa mọ́mí gbà yẹn.
Bàbá ẹ̀ ti kú, wọ́n ti pè wá pé bàbá ẹ̀ ti kú.
Kéde máa wo ọ̀rẹ́ mi ló wá bá mi nílé, ó sọ pé òun rí dádì àti Kẹ́misọ́lá ló tẹ ọ. Ìgbà tó sọ fún mi gan, mo dá òtẹ̀, but ó fi picture hàn mí, ó fi hàn mí lórí fóònù ẹ̀, ó fi hàn mí lórí fóònù ẹ̀.
Àǹtí Kẹ́misọ́lá.
Kẹ́mi ìyàwó ẹ̀. Àǹtí mi, ẹ ní sùúrù, ṣé gbọ́n nǹkan tọmọ yín tún sọ? Ẹ ní sùúrù.
Lóòótọ́ ni.
Ọ̀rẹ́ Kẹ́misọ́lá.
Bẹ́ẹ̀ ẹ má fọwọ́ kàn O.
Ìwọ ló pa bàbá mi. Ìwọ ló pa bàbá mi.
Gbogbo nǹkan tó ṣóòkù sí yín, gbogbo ẹni máa tì mọ́lẹ̀ sí nísinsìnyí. Ṣe bẹ́ẹ̀ yìí náà wà bẹ̀gbà táwọn bẹ̀ dájú. Ta ni kò fi èmi àti ọkọ mi lọ́rùn sílẹ̀ ká fẹ́ra wa? Daddy láwọn ti gbọ́, àmọ́ ọ̀rọ̀ ni wọ́n pa. Daddy bẹ̀rẹ̀ sí threatening life mi. Mo ti wá sọ fún daddy, mo ní mo ti lóyún sínú. Bí kò fi èmi àti ọkọ mi lọ́rùn sílẹ̀ ká máa fẹ́ra wa. Daddy ní pé láíláí.
Kẹ́mi, báwo ló ṣe ṣe gan-an in the first place? Báwo ló ṣe rìnrìn gbèrègbèrè tó fi pàdé ọmọ mi?
Ẹ wò, chief, kò yé mi, àmọ́ ṣe bẹ́ẹ̀ ti sọ ṣojú àwọn family yìí ń jọ yẹn, ẹ lè sì yọ̀ǹda èmi àtọmọ yín ká máa fẹ́ ra wa lọ. Chief, ẹ kí ló tẹ fi fóònù tẹ fi ń disturb life mi? Kí ló tẹ yẹ kí n sinmi, tẹ yẹ kí n ní sinmi, tẹ kò lè pè mí lórí fóònù all the time? Chief, èdè fi mí lọ́rùn sílẹ̀, ẹ kì í fi ọmọ yẹn fi mí lọ́rùn sílẹ̀ náà.
Mi ò yọ̀ǹda o. Ọ̀rọ̀ orí àwọn lásán ni mò ń sọ o. Yí pé mo yọ̀ǹda ẹ nítorí àwọn family, mo kàn sọ ni o. Ọ̀rọ̀ orí àwọn lásán ni. Ah, Kẹ́mi, bí o ò lè yọ̀ǹda ẹ̀, mi ò lè yọ̀ǹda ẹ̀. Wò ó, ó dàbí ò mọ nǹkan tó ń ṣe ń gbèsè ayé mi. One, àtijọ́ tó ti tèmi pẹ̀lú ẹ̀ ti ń fẹ́ra, mo notice pé gbogbo business mi ń lọ déédéé, gbogbo nǹkan tí n bá ń dáwọ́lé ó ń lọ dáadáa. Ó wá sọ pé kí n fi ẹ́ lẹ̀. And apart from that, ṣé ojú òṣèlú fún wọn àbójú òkè ń tiẹ̀? Lẹ́yìn ìgbà tèmi pẹ̀lú ẹ̀ láti jọ ní àṣepọ̀, wàá tún wá wà nù the same roof pẹ̀lú ọmọ mi.
Chief, kò ní minute, please. Chief, ẹ gbójú bẹ́ẹ̀.
Ó ní meaning, my dear, ó ní meaning, and kì í ṣe ń ṣojú ayé mi ló máa fẹ́ ọmọ mi. Ó ò lè fẹ́. Tó tọrọ ni mò ń bẹ̀ sọ yẹn, ó ò lè fẹ́ o. Gbogbo èyí tí mò ń sọ yẹn, mo kàn sọ lórí àwọn lásán ni o. Ó ò lè fẹ́ ọmọ mi.
But chief, why you doing this now? Ẹ chief, ẹ ṣàánú mi, ọmọ kékeré ni mi, ṣé ẹ fẹ́ kí n má rí láyé mi ni? Chief, èyí tí mo ṣe inú ayé yín ti tó, ẹ fi mí sílẹ̀. Ẹ kì í fẹ́ ọmọ yín, I love your son. Ẹ fi mí lọ́rùn sílẹ̀, please just leave me, let me marry your son, please, I love him. Chief, please now, why you doing this? Eh?
Tó bá láìka rẹ̀, kò gbọ́ nǹkan tí fẹ́ sọ. Sórí mo ṣe tán, anything tó bá fẹ́, owó ni o, mọ́tò ni o, anything tó bá fẹ́, mo ready láti ṣe fún ẹ. Màá text address kan sórí fóònù ẹ. Ìbàdàn ni, wàá dẹ̀ wá bá mi bẹ̀. Ṣùgbọ́n tó bá wá, wò ó, ikú ló lè yèmí àti ẹ o. Fact ni mo sọ, ikú nìkan ló lè yèmí àti ẹ.
Chief, why you doing this now? Chief, mi tí kò tẹ̀ ṣe yí ò dáa. Ẹ jẹ́ kí mi náà lè jẹ́ kí mi náà máa rí, ẹ ṣàánú mi. Chief, kò tẹ̀ ṣe yí ò dáa o. Yé. Kí ló fẹ́ ṣe báyìí? Kò sí wàhálà. Wọ́n ní àfi táwọn bá kú nìkan ni èmi lè fẹ́ ọmọ tàwọn. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí n ṣe? Mo dẹ̀ pa wọ́n kó lè kí mi fẹ́ ọmọ tiwọn. Ìdí nìyí tí mo fi poison daddy, èmi mo pa wọ́n.
Ajá ń sáré, ènìyàn ò dúró. Ìgbésẹ̀ tẹ̀ dábàá gbẹ̀yìn yóò sáyé lọ́gbọ́n. Ajá ń sáré, ènìyàn ò dúró. Máa gbégbèsè tí ọ̀dà, máa hùwà ìbàjẹ́ o, láṣìírí ayé o. Ajá ń sáré o. Ẹ̀dá ẹ̀ máa máa ṣe bí o, bó tilẹ̀ wù kó kẹ́rẹ́ tọ́. Ẹ dákun kẹ́yàgò fún kí gbìyànjú má lọ mú bí dání. Ẹ má ṣe sọ ẹkún dẹ́rìn o, ìwàkiwà ọmọ ayẹlé ayé. Ajá ń sáré, sáré o, dúró. Ìgbésẹ̀ tẹ̀ dábàá gbẹ̀yìn yóò sáré lọ́gbọ́n. Ajá ń sáré, ènìyàn ò dúró. Máa gbégbèsè tí ọ̀dà, máa hùwà ìbàjẹ́ o, láṣìírí ayé o. Ẹ̀sìn ọlọ́rọ̀ ajá ń sáré o. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, ẹṣin ọlọ́ra nínú ènìyàn ní kẹ́sìn lọ́rọ́. Àmọ́ èèyàn táyé ti bà èèwọ̀n jẹ́ tí wọ́n ò padà rí mú mọ́.
Wọ́n yọ ọmọ kọ́mọ, wọ́n dèèyàn burúkú láwùjọ ni. Okùn tó gùn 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 tó gùn gùn gùn, ibì kan lọ́ti gùn wá. Ẹ̀wẹ̀nu lẹ̀kẹ̀wẹ̀nu ọkọ́. Ìkà ọ̀dà ọmọkọ́mọ ò máa yẹ